Èmi agirigiri àwòrí igun ọ̀nà gbókànkàn mọ̀wẹ̀ apakóńkó pa kòǹkò pa kóńkó pa tí kì í fúnyàn tí gba tọwọ́ ẹni ẹlẹ́ni. Oríta tí dààmú onílé tí dààmú àlejò, oríta òun ládé yìí o. Ọ̀tún là á yà sí ni kò yéèyàn, òsì là á yà sí ni ẹnìkan mọ̀. Ọ̀gángán ọ̀nà báyìí ló yẹ kálákẹ́ ẹni ọmọ sọ ni n ò mọ̀nà àbájá ẹ̀.
Olúwo mi àgbágbá mìgọ̀mìgọ̀.
Ayé ń jẹ́.
Anìkan jóhun ẹkùn, ẹkùn tí ń jẹ̀kàn lọ́wọ́ tí ń béèrè mi síbẹ̀ náà lẹ́ni tó bá rú mi lójú kábílẹ̀ léèrè wò, ẹjá bí fá léèrè wò ọ̀nà tá a bá yá sí.
Tó tọ́ ni, bóyá ká sì padà sílé kábífá.
Ká padà sí
ilé.
Ọ̀rọ̀ wá dìkàlẹ̀ báyìí, ẹjá fàpèrè tẹ lórí tàbí agbédè.
Ẹ ta ni ọpọ́n fá ń bẹ lọ́wọ́ rẹ̀? Ọpọ́n fádà. Ifá tó o bá roko kó o dé o, Ọ̀rúnmìlà tó o bá rọ̀ṣà kó o bọ̀, ìwọ la wo àwa lọ̀gbẹ̀rì. Iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ìta gbangba òde ọ̀run, ìbalẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápò ìwà, má fi re pe bí, má fi ibi péré o, má fòlòlò fọhùn, bó bá ṣe rí ni o wí, wàá lògèrè ta. Òtúrúpọ̀n ìrẹtẹ̀.
Òtúrúpọ̀n ìrẹtẹ̀.
Ọ̀nà tí fàgbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ rèé. Ó ní ikún abinú gbẹ̀ǹtọ́, àgbẹ̀ ń fi béèrè sọ̀rọ̀, adéwá fún Ọ̀kànbí èyí tí ń sọmọ oyè ọlọ́fin nígbà tí ń sunkún àìríbí. Ọ̀rúnmìlà ní ifá ní kó rú, ó ní ẹbọ ni kó ṣe. Wọ́n ní rírú ẹbọ ní gbé ní àìrú ẹ̀ kì í gbé èèyàn. Ifá yìí wípé ní ìrìn àjò tá à ń rìn yìí, ó ní àá pàdé àlejò kan, ìnífá yìí ń tọ́ka sí, kò tiẹ̀ tí ìsọ̀nà báwo ó ṣe rìn rárá.
Ifá là á pàdé àlejò kan.
Ẹ̀yin ẹ pé kí ló ń pa mí lẹ́rìn.
Ẹ̀rín tó ń rí ọ̀hún ọjọ́ lójú.
Torí pé ifá yín tẹ ní kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ yín tẹ ní kì í ṣèké, ó ti tàn yín jẹ o.
Ẹ bẹ́ẹ̀ bá ṣe tán tẹ́ ẹ rí ìjẹkújẹ kan tẹ́ ẹ fẹ́ jẹ lọ́wọ́ ẹnìkan lẹ́ẹ̀mọ̀ wí kòtòkòtò, oòrùn tó wà lókè kò ní wọ̀bá ọmọbìnrin débi tí ó dọ̀la. Ṣebí torí pé ẹ ti rí pọ́kẹ́ mẹ́fà wà lọ́wọ́ ẹ lẹ́sẹ̀ ríran sí ẹ ṣe rí sáwa ìgbà tẹ́ ti mọ̀ pé àwọn ò lówó lọ́wọ́ àbí tẹ́ bá ti ṣe tán tẹ́ ti ń gbà wọ̀n ẹ lè ráwa gbà o. Bẹ́ẹ̀ ni mo sọ, àbí kí lọ ni mo wí.
Ẹ̀yin ẹ wò mí, àwa yàtọ̀ sí àwọn tẹ́ mọ̀ fi ifá parọ́ fún o. Ṣé ẹ ti gbọ́ yín? Ẹni tẹ́ ẹ lè tànjẹ́ náà ló ti kẹ́fà sílẹ̀ fún yín.
Gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá ńlá gbọ́. Arábìnrin jẹ́ ń wá sọ fún ọ, ifá la kéré finú ṣọgbọ́n, òjò ní gbẹ̀dú ọ̀run bàrẹ̀ lẹ́sí ọyán, òdùdù tí dúró elémèrè kórí elémèrè ọmọ bàbàjẹ́, ọmọ erin fọgbọ́n lókè àlọ́ wo ò ní kú. Ifá ò ní jẹ́ okú bára mi àgbọn mi rìgún, kò ní jẹ́ òru ọ̀run àrèmọ́bọ̀. Fọkànra rẹ balẹ̀. Ọ̀kẹ́ mẹ́fà tó wá kólẹ̀ yìí, ẹ̀yìn ètùtù làwọ̀ ìṣe fún ọ, torí pé ẹnìkan yìí bọ́gí bọ̀pẹ̀ kí gbarúmọlẹ̀ ọmọ gbé ni, ìgbàrúmọlẹ̀ ò gbé ọ. Fọkànra rẹ balẹ̀. Ẹ wo ẹ̀yin awo, ńgbà ọmọbìnrin ti lè kówó lẹ̀, ètùtù táwa fẹ́ ṣe òun ẹjẹ́ ata kánkánká, torí pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹsẹ̀ kan òfún tí ò gbọ́dọ̀ mú babaláwo pẹ́lẹ́ tí ọpọ́n fa irú ẹkùnú. Ẹ mọ̀ pé ijó abádàlà kó ijó abádàlà rú kánkànkán. Ètùtù mọ́bìnrin olúwomi òun ẹjẹ́ wá bá ṣe ṣe.
Ọtún bẹ̀rẹ̀ ẹjọ́ òsì, ọbẹ̀rẹ̀ ẹjọ́ ìyá rẹ lọ́jọ́ bọ́bá ilé wúlò òsì kan ní wọ́n bẹ ọ lórí dànù ní kí ni wọ́n.
Bàbá mi ní orin lẹ̀.
A ní orin lẹ̀.
Ó dẹ̀ rí lẹ̀.
Dákun ọ̀rẹ́ mi, ibo ló ń lọ pẹ̀lú àwọn gidi gànkó rẹ̀ yìí?
Mo ń lóko nù. Sẹ̀mọ́ pásìkò tá a wà yìí, àsìkò ìkórè ni. Gbogbo ẹ̀gẹ́ mi mo fẹ́ tà wọ́n, ń la fẹ́ rè wú.
Ó mà lágbára.
Ẹ kí àwọn bàbá yín dáadáa.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹdẹ́, ẹ ǹdẹ́.
Ọmọ ìpẹ́ dàgbà.
Ó lágbára.
Àmọ́ rọ́wọ́ rẹ lára àwọn ọmọ.
Èmi ò fowó gba alágbàṣe mọ́. Bàbá fẹ́ roko, a fẹ́ kọbì, a fẹ́ ṣe gbogbo ẹ̀, n ò fowó ṣèyún mọ́. Àwọn tí mò ń lò rèé.
Ọ làgàtú mọ́ lóko.
Àgàtú bíi bó bá ọ fẹ́ kọ́lé gan-an kọ́ gbèsè ilé fún mi, àwọn tí ó kọ́ rèé.
Pẹ̀lú gbogbo ẹ̀ yìí náà, ó sì tún máa bí sí i.
Ọmọ
ó máa rẹ̀ sí i.
Ẹ sọ kankan fún ọ, bàbá dosù tí ń bọ̀, ẹ̀yin méjèèjì ẹ tẹ̀lé mi lọ́bì kan. Ìyàwó tuntun tí ń bọ̀, méjì ní tùfẹ́ lé àwọn tí ń bẹ lẹ́ni.
Ìyàwó méjì.
Bẹ́ẹ̀ ni.
Ọ fẹ́ wọn kún tilé.
Sọ́pọ̀.
Àwọn yìí náà tún ṣàbíamọ́ ń gbọ̀ bá délé o.
Wo bí bàbá tó bí bàbá mi, 120 ọdún òun ló lò láyé. Nígbà tí ó kú, ó bí àbígbẹ̀yìn rẹ̀ ní ó kọdún kan tí ó kú.
Ìgbà wo wá nìwọ fúnra rẹ̀ ìwà jáwọ́ nù wọn mọ̀ bí sí wọn mọ̀ rẹ̀ sí.
Ọjọ́ kú lọ́jọ́ sinmi.
Ìyẹn ni wípé ọ bímọ títí dọjọ́ kú ni.
Bẹ́ẹ̀ ni lágbó Ọlọ́run.
Ẹ̀gúndépò yìí tá à ń sọ dùn, yìí tá à ń sọ dùn, ọmọ òun pẹ́ dàgbà.
Wọn ìpẹ́ dàgbà orí wọn.
Gbọ́n ọmọ òun náà ti ṣe gọlọtọ̀ gọlọtọ̀ ìyá bí àwọn ọmọ ọjọ́ òun àná. Èyí ìwọ wóró eléyìí yí báyìí náà, yí báyìí, yí báyìí.
Tọ́ba ilé yí báyìí tí n bá gbé àdá sókè yóò sórí rẹ̀ kalẹ̀ lọ́rùn rẹ̀ nìkan sí ọ ni.
Ògúndépò ṣe bọ́bọ tó o bá bí.
Ọmọ mi náà ni.
Ọmọ rẹ̀ náà ni.
Pọ̀lẹ́ yìí méjèèjì tilẹ̀ pọ̀. Ṣé nísìnyí bí n bá fẹ́ rìnrìn àjò òun ò lè fi eléyìí sọ́dọ̀ rẹ pé kọ́ gbọ́dọ̀ rẹ fún ọjọ́ méjì.
Kí wàá ní tó burú ń bẹ̀.
Ẹ̀yin ẹ̀ mọ̀ burú o.
Yóò gbà wọ́n lálejò. Yóò gbà wọ́n lálejò.
Bó o bá sí nílé tó fọmọ rẹ sọ́dọ̀ mi, wọn ò tọ́jú wọn. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Nǹkan ọ̀rẹ́ nǹkan mi ni.
Ọ̀dà kò burú, ẹ̀yin mọ̀ ní solóko. Ẹ wọ́n ní ọ̀rọ̀ ọ̀rọ̀ àbúrò yìí.
Bàbá mi ni ó máa sọ.
Ẹ sọ. Ẹ sì mọ́ lọ.
Wá àwọn rẹ́rìn òfò mọ́ rẹ́rìn òfò ìyá rẹ̀ lójọ́ ìyá rẹ̀ lójọ́ bí inú ti mọ̀ ṣẹ́jú sọ́kùnrin nù.
Ṣojú torí ọ̀rọ̀ yìí lọ báyìí.
Ẹ wá o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, n ò fọmọ mi báyàn sí e o. Bí wọ́n ti wà yìí, àwọn ògo mi lọ́la nu n ò fi báyàn sí e o. Bí n bá ilé lórí bú kan tó sọ pé òun ọ̀rẹ́ mi, n ò ṣe bí òfo tó lóun ọ̀rẹ́ mi pàjọ lẹ̀pọ̀, òun wà á mọ̀ ọ́ ní kọ́ ọmọ mi ọmọ yìí. À wo àwọn alálẹ̀ ó jẹ́ kóun náà ọmọ yìí, gbogbo gbèsè ayé rẹ̀ ọmọ yìí, gbogbo nǹkan tí ń bẹ́nu ayé rẹ̀ ọmọ yìí, nǹkan ṣe é ni.
Lórí ọ̀rọ̀ bíntín tí mo sọ ń sìn.
Wọ́n bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ògúndépò.
Ògúndépò ọ̀dà má bínú.
Ògúndépò.
Má bínú. Mo fẹ́ òjèbù rẹ̀.
Bàbá ọlọ́mọ lápẹ̀rẹ̀.
Ilé burúkú ní kọ́ ọmọ mi ọmọ yìí kọ́ ọmọ yìí.
Pẹ̀lẹ́.
Kò lọ́rọ̀ gbọ́, kò lè gbọ́.
Kò ní rònú kó bọ̀.
Kò lè gbọ́, ó já mọ́ ọ lọ.
Ó tún ní ọjọ́ kú lọ́jọ́ sinmi, ó dìgbà tóun bá kú kóhun Kóhun tó yí ọmọ bí.
yóò máa bá yí. Adé ó jẹ́ àlọ́.
Tọ́.
Gbọ́, àwọn tó onímọ̀dé tí wọ́n ń béèrè mi dà. Gbà mí, ẹ gbà mí lọ́wọ́ àwọn nǹkan kí nǹkan tí mò ń kó káàkiri ẹ̀yìn àwòrán èdè. Mo mọ̀ ṣe nǹkan o. Ọjọ́ nísìnyí rebi àná tó ń rebi àti wọ̀ yìí. Kájòkó káfàkò kọ̀ọ̀kan náà ló kọ́ wá mọ́. Kí ni?
Ìmí ìtò ti sòmí o, ìtò tún ti sòmí o.
Ó tó mọ́ ẹ lọ ni.
Mo délé tètù, wọ́n ló lóko etílé.
Wọ́n ní tètú lóko etílé.
Ibi tí ọmọ tí mo bá ń bẹ̀, ibi tó fi atún àbàjẹ́, ó ní ó lè tọ́jú ọ̀rọ̀ kó tó dé pátápátá. Àbí bàbá, ó ló tó kọ́ra ìgbà míì a máa sun oko wájú.
Kí la wà sí wa?
A ṣe, a ṣe.
Bó o láti ṣe nígbà tètú ò sí, bó o láti ṣe, kò yé mọ́ o.
Bàbá, ẹ wo, ẹni ó mú kọ̀ǹgọ́ lọ ńlọmọ tí ń fìlú wí o, ẹni ọgbàgùdà lọlọmọ tí ń fagùdà sọ ọ̀dọ̀ mi nìkún wà ìlẹ yóò mọ̀mọ́ a ṣe láàárọ̀ la.
Àwòrò.
Bàbá.
Àwòrò. Àwòrò, ìwọ ló ní dandan wo nǹkan àfi tá a bá ṣe kínní lónìí pé kọjọ́ tó tẹnu bọ́dọ̀ pé a gbọ́dọ̀ ṣe ṣé fàárẹ̀ pò ń dání.
Òsàn òkè ọjọ́ o. Ẹ wo sẹ́rí tí mo fi rò tí mo fi sọ yóò ní pé kẹ́ ẹ lè bá karama dáadáa, kẹ́ ẹ lè bá karama ọ̀rọ̀ ọmọ lápẹ́. Ẹ wo sẹ́rí, ó ń gún èmi láàjọ ẹ̀yìn gangan la, ó ń gún èmi lá gangan láàjọ ẹ̀yìn gangan tẹ́ tá à ń bá wọ́n ọmọ lọ.
Àwòrò, àdèṣe lọ́la.
A ṣe lọ́la.
Yóò sì tù.
Yóò tù, yóò bà pẹ̀lú.
Yóò bà.
Bẹ́ẹ̀ ni, àwọn onílé ọgbà wọ́n gbà.
Àwòrò, àwòrò, dáná ẹ wò mí wò ìwọ Ọ tẹ̀lé àwòrán nísìn kó fa ọmọ ilé ọ lọ́wọ́ kó bá mú lọ́dọ̀ olórí Mojírádé.
Tọ́ wọn ò jíṣẹ́ yín bàbá.
Ọgbọ́n.
Obi obi àlè ṣe lọ́la.
Àlẹ́ ṣe lọ́la.
À ṣe lọ́la.
Àwọn onílé ọgbà.
Wọ́n gbà bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ mi ń kó àwọn olè yóò kí n mọ́mọ́.
Àwòrò ojú mi ojú rẹ ojú
tẹ́lẹ̀. Ó di dandan ojú di méjì. Ó bá di méjì àwòrán rẹ kedere.
Àlè ṣe lọ́la.
À ṣe lọ́la. À ṣe lọ́la.
Ọ̀dà.
À ṣe lọ́la. Ẹ kí n lọ.
Ẹ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ bá mú olùwọ́ lọ́dọ̀ Mojírádé kí
n. Ẹ̀mí mi ti kò orí mi ò pé mọ́. Mo sá eré kan kọ́ kọjá tẹ̀sí.
Alẹ́lẹ́, alẹ́lẹ́.
Nígbà kó fi bora, kó fi bora, àkómọ bí òṣì wọn ti má tiẹ̀ jẹ́ pé ó ń jalè kó gbogbo ẹrù mi.
Gbàjúre yèsí mi bá lọ́fìn wí o àyè wà máa la dìmúlà èkejì òrìṣà mọ̀kọ́lá fi mo là kún ọba lónìí ṣẹ́ṣẹ́ fún. Yèsí mi bá lọ́fìn wí o àyè wà máa la dìmúlà èkejì òrìṣà mọ̀kọ́lá fi mo là kún ọba lónìí ṣẹ́ṣẹ́ fún. Orí bá ẹ ṣe ìwà ò lè dá ṣe. Orí bá ẹ ṣe ìwà ò lè dá ṣe o. Ẹlẹ́dàá ẹ gbè ẹ orí lélẹ́gbè lẹ́yìn o. Yèsí mi bá lọ fi wí o. Ààyè ìwọ máa la dìmúlà èkejì òrìṣà. Mo kọ́ lọ́ fi mo là kún ọba lónìí ṣẹ́ṣẹ́ fún.
Ìfi ní rí ẹ̀yọ́nú yín ni mo ṣe ṣe gbogbo ohun tó wù yín kẹ́ lè bẹ́mi náà ṣe dáadáa tó bá dọwọ́ alẹ́. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣe nǹkan kan á tuntun ṣe, á tuntun ṣe.
Lálẹ́ yìí ni o kábíyèsí.
Ó ṣe rẹ̀ léṣe.
Ara mi lé gangan ni kábíyèsí, lálẹ́ gangan ni.
Kájágbá káyé olè òní dáná ni n ó ṣe ẹni èsì.
Ó wà lẹ́ gangan ni o kábíyèsí.
N ó ṣe ẹni èsì.
Ó wà lẹ́ kábíyèsí.
Ẹ wá gbà mí. Ẹlẹ́kùtù pẹ̀wẹ́ mọ́ ńlá o. Ọmọ ẹrú. Káyì!
Ṣàṣe bí ẹrú ńlá bọ́mọ. Ẹ wo ojú là ń ṣe jai, kò sí ìyàtọ̀ nínú kínní. Ẹ á ọmọ ẹrú tó sì yẹ kí Elédùà ó wá gbà mí. Àwòrò. Ẹni tí ó bá gbọ́ tẹnu ọ̀gá yọ wípé ẹyẹ òkú ń pàtó. Ní tèmi ní tèmi, wọ́n bá fi dáadáa tèmi o, kò wù mí kí wọ́n pààyàn kémi ó lè bímọ. Yàtọ̀ síyùn gan náà gan náà gan gan gan, ẹ rí ọmọ tẹ́ ẹ mú wá tẹ́ ẹ ní wọn ó fi ṣẹbọ yìí ní ìsìn bẹ́ẹ̀, ẹsẹ̀ ìsìn méjì ló ní. Ẹsẹ̀ rẹ̀ kan kọjú báyìí kan kọjú báyìí, máa fẹ́ lẹ́sẹ̀ òsì méjì máa sí rúbọ fáwọn ẹlẹ́gbàá bàbá ńlá bàbá tèmi. Ẹ jẹ́ àfi ọ̀rọ̀ ẹbọ rírú, ẹ jẹ́ àfi sọ́jọ́ mi, ẹ dákun.
Kábíyèsí.
Ẹ jèrè.
Aláṣẹ ìkejì òòṣà ká fi sọ́jọ́ mi. Ọ̀rọ̀ àwọn alálẹ̀ la máa ń sọ yìí. Bàbá kábíyèsí, lóòótọ́ o, mo wá fẹ́ kẹ́ ẹ mọ kinní kan dájú pé bílẹ̀ bá lọ rorò tó bá pọ̀wẹ̀, orí olóko ní ọ̀padà dalé o, orí olóko ní ọ̀dàlé padà o, bàbá.
Orí olóko ní ọ̀dàlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì mọ̀ pé ọba ba lórí gbogbo nǹkan ni.
Ọba ń lé ọba lọ́nà.
Ẹ jèrè. Ntẹ́mi sì fẹ́ ṣe mo wí wọn báyìí ni wọ́n ṣe nǹkan mi ó padà títí aláyé ò fi dáyé kò padà àṣẹbọn báyìí.
Kẹ́wìí ayé bá wílẹ̀ ìgbọ̀rún gbà.
Ẹ̀wí ayé sì ti wí ẹjẹ́ kẹgbàrún
ọgbà tí a ti gbà.
Àwòrò. Bàbá sàdásókè ní gbàgbà ibi gbẹlẹbẹ ní ìmọ̀ ilé lẹ o, ohun tí bàbá fẹ́ ń bàbá sọ a sì gbọ́dọ̀ gbà ní.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kí bàbá fẹ́ ni a sì fún mi.
Òní nira yóò ṣeé ṣe o. Wo ìwọ pé olórí Mojíládé wa kó ní mo ní ọmọ mẹrù ń dání wa.
Kábíyèsí olúwa mi.
Elédùà àmọ̀ gbà mí o. Rí pé n ó bímọ. Wọn á bẹ́ẹ̀ nìkan lórí.
Kábíyèsí, kábíyèsí.
Olórí Mojíládé.
Wọ́n lẹ̀ ní ìyọjú sí yín.
Mi ò fẹ́ fún wàhálà mi o. Bí tí wù kọ́ ọmọ wọn ò fẹ́ fún wàhálà kankan. Kò yí ọ báyìí. Mú kínní. Ọmọ àmú lọ. Ọmọ tọ́jú ẹ̀. Ọmọ bọ́ ṣe wọlé wọ̀de. Ọmọ réèyàn múrìn. Bá ń lọ báyìí kún oró náà. Ó tiẹ̀ ṣeé ṣe káwọn ọkùnrin tó fẹ́ ṣẹ́jú yóò lè ṣòwò fún wá délé.
Kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ pẹ́ fún wa kábíyèsí, àdé ò pẹ́ lórí o, bàtà ó pẹ́, irùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́ dáadáa. Ẹ̀yin lẹ́sọ̀kọ̀ wa pẹ́pẹ́pẹ́. Èdùmàrè ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa dáadáa. Kí a jẹ́ pé ibi tá a fẹ́ gbòbì sí òbí lálẹ́ wò síbẹ̀ ni. Ẹ ṣe àwárí Elédùn ó jẹ́ kí gbogbo àwọn olórí náà tó kù àtèmi kí gbogbo wa ká fọmọ dùn yín nú lágbára Èdùmàrè. Bẹ́ẹ̀ ni ó ṣe rí o kábíyèsí, àṣẹ ti gùn o kábíyèsí.
Àṣẹ ti gùn, àṣẹ ti gùn.
Ẹ ṣé, mo dúpẹ́ o, inú mi dùn. Èdùmàrè ó bá ń dùn yín nú dáadáa. Ó yá, ìwọ já lọ. Ẹ yá, ẹ̀yin òde tì í, àjọ ń lọ ni o.
Ẹjọ́ lọ.
Ẹ ti yá,
ẹjọ́ lọ.
Ṣé mo dúpẹ́ kábíyèsí? Ẹ ṣe orí adé. Ẹ̀yà mọ̀ sọ kó wá lọ káṣọ.
Olúwa, Olúwa o, àjòjì gbọdọ̀gbọ̀ mọ́ra.
Kódà ọwọ́ ọrùn rẹ̀ sì yàtọ̀ lọ́tẹ̀ bí kí n máa sùn bó ti ń ṣe é.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Yóò mọ rìn mí, yóò mọ rìn mí ni. Ṣé olùwọ̀ Bóńdìrún.
Ó ìyá wa. Ọwọ́ wọn dán pọ̀.
Ó kò lẹ́kẹ̀ sí o.
Ọ̀dà yín bá yín sílẹ̀ kẹsẹ̀.
Ó kò lẹ́kẹ̀ sí.
Ẹ kúkú mọ̀ pé bó bá jọ́rọ̀ onírun dé yìí, alára lèmi. Àrà tó bá sì wù mí ní fi irun yín dá.
Mo ti mọ́ ń bá yín sìn nù.
Mo ti mọ́ ń sin nù. Àmọ́ lọ́tẹ̀ yìí èmi mo ní pé kó mọ̀ sìn rárá. Orí mi ò gbà pé kí wọ́n sìn nǹkan kan lé lórí lọ́tẹ̀ yìí. Àyè máa ń sin tí ó wẹ̀ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ lọ. Àmọ́ lọ́tẹ̀ yìí èmi mo ní kó bá ń bu bàbà díẹ̀díẹ̀. Ṣó mọ́lẹ̀?
Ó mọ́lẹ̀.
Ẹ ó dáa.
Ó gbìyànjú ìyá wa.
Ẹ yóò wọ́n kàn bá ń tolẹ̀ kẹ̀sí tí ẹ̀ ní ló bá tán. Ló bá tán.
Ẹ bá yín kọwọ́ rẹ̀ wọnú dáadáa yá.
Ẹ kó wọnú.
Ẹ kú ẹwà.
Ẹ kú kalẹ̀ ìyá wa, ṣé díò ta yín pọ̀?
Rárá o, rárá o. Ṣeun. Kó sọwọ́ rẹ̀ kó wọnú.
Yín kọwọ́ rẹ̀ wọnú.
Ẹ ṣeun ìyá.
Ẹ rọra o.
Ìyá wa, bó ṣe yóò rí nù, ó dá mi lójú pé èyí tá a fún yín jẹ lónìí, Elédùà yóò jẹ́ kó bá yín lára mu.
Àṣẹ.
Yóò bá yín lára mu. Olórí, ìyànjú ni àgbẹ̀ ń gbà, Elédùà ní pé kí sùn ó ta.
Ṣé tí ẹ ti rí ìyá? Níwọ̀n ìgbà tí ẹja ò ti tán nù bú, ọmọ ò ní tán láàfin.
Àṣẹ, àṣẹ.
Níwọ̀n ìgbà tí ìsín wẹ́wẹ́ tí ń bá ń bẹ lálẹ́ odò, ọmọ ọmọ sọ lálẹ́ ẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí ìyá mi? Kẹ́ ẹ máa bá mi ṣe láràárọ̀, kẹ́ ẹ máa bá mi wí fún yèyé wípé méjì báyìí lákọ̀ọ́kọ́ lèmi yìí o, lèmi ò bí fún kábíyèsí méjì báyìí, méjì méjì.
Ìyá wa, mo ti gbé kinní ọ̀hún dé.
Ìwọ ṣe lójú tó fi mọ̀ràn wò báyìí. Mi bá rí pé ń dayọ̀ ọlá lóun lọ́wọ́. Àfihàn lẹ́lẹ̀ kó wọlé lọ.
Ẹ má bínú ìyá wa, mo kàn ní wá.
Mo ní ọgbẹ́ wọlé lọ.
Ẹ má bínú yèyé.
Ẹ má bínú. Ẹ̀yin ní bẹ́ẹ̀ pé kẹ́ ẹ má bínú.
Àdúrà ti gbà ní nígbà tí wọlé ń ó fi hàn pé méjì ni wọ́n kọ́kọ́ bí.
Kódà kó ṣe pé mẹ́ta mẹ́ta lẹ fẹ́, ìyá mi Olúwẹ̀rí Mọ̀gbọ́jò yóò ṣe fún yín.
Obìnrin sì wọlé, ọjọ́ obìnrin kan, ọkùnrin kan, Ọlọ́run fàṣẹ sí. Ó bá ń bá wọn jó lé ẹ, bá wọn jó lé ẹ, Bá wọn jó bá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ wò mí wò, ẹ fi inú yín báyìí, ẹ fi soyún. Bẹ́ẹ̀ ni, ẹ sì fi ẹ̀yìn yín, ẹ fi gbọ́mọ pọ̀n, ẹ sùn mọ́ báyìí, ẹ sùn mọ́ báyìí, ẹ sùn mọ́ báyìí.
Àṣẹ.
Lọ́lá àwọn ìyá mi Olúwẹ̀rí Mọ̀gbọ́jò.
Ẹ ṣé o.
Ó dáa, mo rí yín náà o. Ẹ bá ń kí babaláwo.
Kẹ́ni. Mo ṣe ọlọ́mọdé olúwa rẹ̀ bímọ gẹ́lẹ́ tó gàgà gbòdò lọ. Ó. Ó. Olùwọ̀.
Ó ìyá wa.
Ìyá, jókòó sétí ẹni ń bẹ̀ wọ́n.
Ẹ ṣeun ìyá wa.
Kò múdi rẹ̀. Múdi rẹ̀ wálẹ̀ díẹ̀, múdi rẹ̀ wálẹ̀ díẹ̀. Kò múlẹ̀ kó mẹ́ni díẹ̀ ni. Ó ti dà bẹ́ẹ̀. Olùwọ̀. Bóò ló ti dífà rẹ̀ tó fi gbàgbé rùkẹ̀rẹ̀? Bóò gan-an ló ti rìn tó fi dẹrú?
Ẹ ṣeun ìyá wa. Ẹni sọ̀kò sórùlé, tẹnu onílé ló fẹ́ gbọ́ tó tó ṣe bí òwe ìyá wa. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Olùwọ̀.
Ó ìyá wa.
Làáhàn mi báyìí ní bàtà ké ló tù fẹ́. Bó bá ti rí gangan ló kó sọ fún mi. Mọ́ fọ̀rọ̀ sórí ahọ́n sọ. Àà mẹ́bẹ́ ni tó bá béèrè ọ̀rọ̀ ń ló fẹ́ gbọ́.
Tẹ́rí lọ́jọ́ náà lọ́hùn.
Ẹ́
Àbẹ́rẹ́ pẹ́lẹ́kọ̀ lè ṣe bẹbẹ lọ́dún yìí.
Àwẹ̀ késekése lèyí kò rí ni ọdún ìkẹbọ̀ ẹ kàsàkàsà bàbá késekése á bọ̀ lọ́nà.
Àṣèyí sàmọ́dún o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Àbí kí òun kẹ̀ sí ọ kẹ̀ sí ọ gan kòrósò kòròkòrò ọ̀nà.
Òkòròkòrò náà lọ wà. Ẹ dúró bẹ́ẹ̀. Igbó lẹ́ kù sí. Bẹ́ẹ̀ ni. Ẹ dúró bẹ́ẹ̀ tẹ wà.
Bí kú bá ń sọ̀rọ̀, àrùn ọ̀gbọ́dọ̀ gbin. Èmi rèé o, bẹ́ẹ̀ bá yí sẹ́ kú pa yín. Èmi ni èmi balógun nílé, balógun lóko, panibọ́dí panibọ́ fún alágogo lékuléku, abẹ̀yìn àrò gélémọ̀ gélémọ̀. Ẹsẹ̀ kan tìjà, ẹsẹ̀ kan tẹ̀rín, ẹsẹ̀ kan náà ń tológun. Iná lọmọ òyeye, òrùn lọmọ òdì ìdá, òṣùpá ńlẹ̀ ọmọ alàróró karùn adífáfún àràbà ṣùṣù èyí tó ti dìbọn ìgbẹ́ ó sọ wọn bẹbẹbẹ lọ sí olóko. Ifá lóde wí arásùmọ̀rà lónìí, gbogbo tí ń bẹ lára rẹ kó bàjẹ́, bọ́ ọ bá sin ní gbẹ́rẹ́ kó bàjẹ́, tọ́ ọ bá ṣe láṣẹjẹ kó bàjẹ́, mi mo sọ bẹ́ẹ̀ kó bàjẹ́ mọ́ láàyè lónìí.
Irọ́ lọ pọ̀ wọ̀ mí wọ̀, ẹ mú bẹ̀rù o, ẹ mú fòyà, ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ẹ tó gbèrú ẹ̀dá ní gan ọkùnrin ni. Wọ̀ mí, ọmọ ló wọ́n kọ́ péjọ, ọmọ gbèjì ló kọ́ ọ́ pòṣùpá, ọ̀gẹ́rẹ́ fọkọ́yẹrí inú kọ́ pẹlẹ̀, mo ní àṣẹwẹ̀lẹ̀ ọmọ ẹni pẹ̀lú mo ní pẹ̀lú bá fojú wẹ̀yìn.
Kó bẹ́ẹ̀ sinmi lẹ́nu ká gbogbo ẹnu rẹ mẹ́nu rẹ rùn lámù ní ṣe yèyé ẹjọ́ kùrukùru àfìdíwọ́ ní bàbá èṣù ajé tàgbòrò sàlàlà pàbà ńlá ayé wèrè pé jíríkùtù dájọ́ jagunlá làápọ̀ ìyá mi ọ̀sán mọ̀fìà gbogbo kéki kéki tó bá kéki nínú igbó tí ò bá fi tí wọ́n ṣe igi àwọ̀ pa wọ́n, gbogbo rokaroka tí ò fi tí wọ́n lónìí igi wọ́n kọ́ ọkọ̀ rẹ lọ.
Ẹ wọ pẹ̀lú ẹ àtàkùn ẹni yẹn gbọ́ ilà ẹ wò mí mo bọ̀.
Kọ́gbọ́dọ̀ lọ. Mo ní ẹdún bẹ́ẹ̀, ẹ bọ́ báyìí, ẹ wo ojú oró.
Òun dà.
Ojú oró, ojú oró.
Ó kábíyèsí o.
Ọ̀ ń kà mí lóhùn ni.
Olúwa mi. Balógun.
Ọmọ kà mí lóhùn ni. Sọ́dígbà tí ń bá pè ọ́ lẹ́lẹ́kẹta kó o tó dá mi lóhùn.
Olúwa mi, mò ń bẹ lágbàlá tí mò ń.
Panu mọ́ gbogbo ẹnu rẹ nínú bó ti ń sọ̀rọ̀. Òfúùtù fẹ́ tẹ fúrọ̀ tààtà yányán àṣà tí òde kan pa òtútọ́ fọ́jú ẹ̀ padà. Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ àdọ́ṣẹ. Ẹrú rẹ̀ pé ńlé ọ̀fẹ́ máa bú alájọbí. Kò sígbà tí wọ́n náà tó ní dẹrú padà. Kí ni tó ń ṣe tí mò ń gbé ọ̀dọ́ dáhùn? Ń gbọ́.
Òun ṣàmójútó àwọn ẹrú ni.
Ọmọ gbáṣá kòkó pẹ̀lú kòkó ẹ̀ tí ó gbẹ. Ojú oró.
Olúwa mi.
Ojú oró tí í ṣọkọ omi, òṣìbàtà tí í ṣaya odò. Wò wọ́n lójú oró ní lékè omi, òṣìbàtà náà ní lékè odò. Ayé ò ní gbàṣe rẹ ṣe, ọmọ lékè náà ni.
Àwíṣẹ, àwíṣẹ.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n lẹ́yìn ò ní jẹ gbèsè kọ́ mọ́ tọ́wò, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Gbèsè tí mo jẹ mo fẹ́ tọ́wò nù ẹ̀. Ọ wàá lọ síta sórí nínú àwọn ẹrú tá a kó bọ̀ lójú ogun, ọlọ́rẹ̀ mú kan tó bá ṣe rùmùrùmù wá ń bẹ̀.
Olúwa mi, ẹ wò mí, ẹ rìn sápọ̀ ọ̀tún kẹ ẹ yan sápọ̀ òsì, àwa là ń bẹ níbẹ̀. Olúwa mi, ṣé bí èyí tó ga òun.
Ọkùnrin tó tagun kan, ọkùnrin tó di igun ni. Ṣé a máa fi sókún só, a máa fi òórùn kóòrùn, ó tiẹ̀ ṣe ní làákàyè báyìí. Àlẹ́ tí ń bẹ láàrin wọn tí ilẹ̀ mọ́ bá ń gbà tó Olódùmarè ń ṣẹ̀dá rẹ̀ lọ́wọ́. Ó fẹ́ dàbí ààfin báyìí kọjọ́ púpọ̀ ọjọ́ yìnrìnyìnrìn. Bàbá tó wá rórí ẹ̀ tó ń bolo ní.
Olúwa mi, ó ti yé mi, etí inú òun lè jò ń lò. Mo dé tán.
Ìwọ náà ní pẹ́ darapọ̀ mẹ́rú, tọ̀rẹ́rù rẹ ti pẹ́ ní ọ̀fẹ́ mọ́ abálájọbí. Iná lọmọ òdógbó, òrùn lọmọ àgàgà, èmi fúnra ara mi.
Olúwa mi. Wúlẹ̀ síwájú Olúwa.
Sún báyìí.
Kọjá báyìí. Kí ló rèé bomi wá?
Omi kọ́, ọtí ṣẹ̀kẹ̀tẹ̀.
Ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí arẹmọ.
Wá, kí ló fẹ́ lọ rí gbé?
Ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí.
Ọ̀kàrí súnmọ́ yìí.
Olúwa, ó ti yé mi, ó yé mi.
Súnmọ́ yìí.
Olúwa mi.
Ó ti súnmọ́ mi kí n fún ọ ṣẹ̀kẹ̀tẹ̀. Kárìmọ́dé, sún báyìí díẹ̀ sí. Ọ yá wojú mi. Ìṣíntẹ́júmọ́ mi kò wò mí re. Ìkòrò tẹ́júmọ́ mi kò wò mí re. Èmi rèé o. Balógun ọ̀dárí ológbòso ogun. Panibọrí panibọfá alágogo lékuléku abẹ̀yìn àrò gélémọ̀gélémọ̀. Àgbẹ̀ ìta ńlẹ̀ ni mi akọ ajá borí ko. Ẹkùn abí kàkà láyà. Ipò tó wà yìí, ó wù ọ́?
Rárá bàbá, kò wù mí.
Kò wù ọ́. Ìwọ náà ọfẹ́ gbòmìnira kọ́ ọ máa lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀ ń ó sì yọ̀ǹda rẹ̀ báyìí.
Ẹ ṣé bàbá.
Ọ wà á máa lọ.
Ẹ ṣeun bàbá.
Ẹrú rẹ̀ dọmọ látòní lọ.
Ẹ ṣeun bàbá.
Ẹ máa lọ.
Ẹ ṣeun bàbá.
Kárí o.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá.
Wá ní àyín. Òpònú ni ọ́. Ọmọ káwọn àgbà bọ̀ wọ́n ní bá a bá ṣe ni lórí ọpẹ́ làádá. Ṣé wọ́n ti dúpẹ́ lọ́ọ̀ mi náà?
Mo dúpẹ́ bàbá.
A ò dúpẹ́.
Mo dúpẹ́.
Ó ní nǹkan tó yẹ kó o fi dúpẹ́.
Ah, ìmọ̀.
Ọmọ èmi pẹ̀lú rẹ̀ a jọ fi àyà lu àyà, a jọ sí ẹ lọ́kọ láya.
Ah, ẹ dákun bàbá. Ṣé ẹ rí, n tí mọ ọkùnrin.
Ẹ rí nǹkan báyìí, méjì péré lọ́rọ̀. Ọlọ́run ọ̀fẹ́rọ́, èèyàn ò sì fún òótọ́. Ìwọ ọmọkùnrin ẹni ọlọ́mú ọ wá nǹkan ni.
Ọkùnrin ni bàbá.
Ó sì lọ́ ọmọkùnrin.
Ìmọ̀.
Àwọn tí wọ́n dúró tí wọ́n kó bàdá ní tí wọ́n ń ṣe olùtọ́jú yín, tí wọ́n mójútó yín, kẹ́ni wọ́n?
Ọkùnrin ni bàbá.
Ó sì lọ́ ọmọkùnrin. Èmi tí mo jókòó ìkíni mi. Ó sì lọ́ ọmọkùnrin.
Ọkùnrin.
Àwọn ọkùnrin rèé.
Àmọ́ bàbá, ò tí ì sí lásán wò.
Ó dì lọ́wọ́ mi. Ẹgbẹ́ ń ṣì ń ṣì jẹ́ ń ṣì.
Mú sí ẹ mú sí. Bàbá, ẹ mú sí.
Àìṣì nì olóléwo tí mo bá ti ṣí ọ láṣọ wò tí mo ṣe tí mo fẹ́ ṣe tán, ó sì mọ ọlọ́wọ́ yọ̀ǹda rẹ lọ́ba dọmọ.
Ẹ mọ̀ lọ. Àmọ́ bàbá, ẹ dákun, ẹ mú sí.
Ẹ̀ ṣì wọ́n ọmọkùnrin tí ń bọ̀ lọ́ọ̀kan n ó ṣe aṣọ rẹ ń mọ̀ sọ bẹ́ẹ̀ n ò ṣe á ní ṣí ọ láṣọ. Ọ̀ ń bá nǹkan bọ̀ ìwọ.
Àyè gba tápà gbogbo yín. Ó wá ṣe tó ń kọ́lé ègúnnu. Wòmí, ìgbà tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń ṣiṣẹ́, èmi lóde tí wò ṣiṣẹ́ tó jókòó sí àyìn. Ṣó olórí méjì jù wọ́n lọ ní è?
Ẹ wo bàbá, ṣé èmi nìkan mo ṣiṣẹ́ ni? Èèyàn ló jókòó síbi àwọn tí ò ṣiṣẹ́ jẹ́.
Orí rẹ̀ burú. Ó yẹ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí ṣiṣẹ́. Ṣé ń báńgì ni? Báńgì, ó yẹ ẹ gan ló láti báńgì. Ìgbà yìí làárọ̀ rẹ̀. Orí rẹ̀ borí àdán. Arábìnrin, ìgbà èmi lóde tó ṣiṣẹ́ tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń ṣiṣẹ́.
Ẹ dákun bàbá, ohun tó ń ṣe po ò ṣọ̀rá.
Ohun tó ṣe po ò ṣọ̀rá.
Èdè ń ṣe po ò ní ṣọ̀ra. Wọ́n ní kí wèrè ọ̀tàkìtì onílẹ̀ le. Ta ní tàtàyè? Ṣé wọ́n ní ọ̀tàtàyè ni? Ta ní ta lórúkọ ọ̀tàtàyè? Ìwọ ò ṣiṣẹ́ àbí? Nígbà tá a fi wọn náà joyè àwòdì tó ò lè gbá díẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀sẹ̀ kan tìjà, ẹ̀sẹ̀ kan tẹ̀rín, ẹ̀sẹ̀ kan náà ń tológun. Dáhùn lóhùn, ẹjọ́ yín sì kọ́. Wọ́n ti pọ̀pọ̀ kábàṣá ni. Bí wọ́n bá pàpọ̀ kábàṣá, wọn ò ní mọ̀ sọ pé nìkan ṣiṣẹ́ nìkan ò ṣiṣẹ́. Ẹgbẹ́ ọgbẹ́ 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 tó ṣe. Ọ̀dọ̀ kan ní irú lápanupọ̀ sí ẹgbẹ́ ọgbọ́. Ẹ parapọ̀. Ẹrú yín pẹ́lẹ́ ẹ̀ ń bá lájọ bí kọ́. Wọ́n pọ̀ ní. Ìwọ náà mọ̀ sọ lẹ́ẹ̀kan mo láàfin ọjọ́ ìyàwó yóò lè gbẹ́ wá ní àyè. Ojú oró irú gbákejì tó jẹ́ ọ wá ṣe gbákejì dáadáa.
Olúwa mi, Olúwa.
Sọfẹ́fẹ́ lójú ọyọ lójú ni.
Olúwa Ẹ ti kú, ẹ ti kú, ẹ ti sọ.
Ọyá.
Ẹ ti sọ.
Ẹdọ̀bẹ́lẹ̀ ọyá ẹdọ̀bẹ́lẹ̀ ẹdọ̀bẹ́lẹ̀. Ọmọ yẹ ẹdọ̀bẹ́lẹ̀. Ọyá ẹ máa fàyà fàbọ̀ wájú bí ejò, ẹ máa wọ́bọ̀, ẹ sún kururu.
Olúwa mi ni.
Ẹ fà kuru. Ọ̀yá dúró bẹ́ẹ̀.
Ẹ dúró báwọn.
Ojú oró àbí kí wọ́n ń kó kọ rẹ.
Ojú ayé.
Wọ́wọ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo fi ọ́ joyè àwòdì, o ò lè gbádìí ẹ. Ṣebí iná bá kú iná forí bojú ni? Ṣebí bágẹ̀dẹ̀ bá kú ìfọmọ ẹ̀rọ pò ní? Ṣebí báládìí ọ̀bá sí ilé ọmọ wọn ajogún ẹbu? Bẹ́ẹ̀ mi balógun dòdò ń dá wà tí mo bá nílé, tí mo bá lóko, tí mo bá sí gbogbo ibi, tí mo fi wájú dígun, tí mo fẹ̀yìn dígun, tí mo dò dílé. Ẹ̀ṣẹ̀ kan tìjà, ẹ̀ṣẹ̀ kan tẹ̀rín, ẹ̀ṣẹ̀ kan náà ń tológun. Wọ́n pọ̀ ní o, pípọ̀ lójú wọn mọ̀ sí rádaràda. Ṣẹ́rí eléyìí obìnrin yìí?
Nọ́gẹ̀.
Ṣé mo ní ẹ máa lù wọ́n ni? Ṣé mo ní ẹ lù wọ́n? Àìwọ́ wọ́n dé ńlẹ̀, akarabata wọ́n náà ń dé ńlẹ̀, òkìtì ọ̀gán.
Gbéra aṣọ.
Ọ̀yá gbéra aṣọ. Ẹ wà kó wọn báyìí.
Olúwa mi o.
Ẹ kó wọn lọ sí ọjà Èjìgbò mẹ́kùn, kẹ́ ẹ lọ rèé táwọn síbẹ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gbowó wá fún mi níye níye. Ẹ wá má gbàgbé, bẹ́ẹ̀ bá ti ń lọ ẹ̀mí lẹ́yìn náà mọ́, ẹ ta òun náà mọ́ wọn lọ́jà Èjìgbò mẹ́kùn.
Olúwa mi o.
Bàbá ẹ dákun, ẹ mọ́ gbàgbé àdéhùn.
Tá ń bọ̀ ṣàdéhùn? Tá ló bọ̀ ṣàdéhùn? Ìwọ àti tẹlẹjọ ládéhùn.
Bàbá, ṣe é gbàgbé ni?
Pé?
Pígbà tó gun ó kọlù kan lọ́jọ́ sí, ọ̀rọ̀ ló ń sọ. Ìgbà tó gun òní kọlù ọ̀hún mọ́, ọ̀rọ̀ náà ló sọ bàbá. Ṣé ẹ gbàgbé pé àṣàdéhùn mọ́ mú un ṣẹ, ọ̀tá Elédùmarè ni?
Ṣàngó ní ọ̀pọ̀ Olúkòso ní ọ̀yọ́ yìí.
Àṣẹ wà.
Tá ń bọ̀ ṣàdéhùn? Ètò lọ bá ṣàdéhùn, ọbẹ̀ mi ṣàdéhùn. Ìwọ ọmọ wàhálà tó fojú mi rí ńjọ́ náà lọ́ni. Kùrùrù tí mo kọ́ ṣe báyìí, ilẹ̀ ẹlẹ̀ lọ́kọ́kọ́ hà. Gbogbo orí rẹ̀ ló bó ní ń ta mí. Mo wá ń jóra láìsí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ. Ọwọ́ alájọ ṣàdéhùn. Ẹ wo ẹrú mi nìyí o. Àrà tó bá wù mí ni mo lè fi yín dá. Bó bá wù yín mo lè sun yín jẹ.
Bẹ́ẹ̀ni.
Bó bá wù yín mo lè gbé yín kọ́gi. Bó bá wù mí mo lè sa yín sóòrùn. Ọ̀yá ẹ kó wọn lọ jẹ Èjìgbò mẹ́kùn, ẹ lọ rẹ tà wọ́n.
Ọ̀yá gbàbí.
Ẹ wo ọjà Èjìgbò mẹ́kùn ní ká ẹ lọ lè tà wọ́n sí. Ọ̀yá ẹ dè wọ́n.
Ọ̀yá ìwọ fókúndé.
Ẹ dè wọ́n báwọn. Ẹ dè wọ́n.
Kíbọ̀ láàrin, kíbọ̀ láàrin. Bẹ́ẹ̀ bá dé Èjìgbò mẹ́kùn, mo mọ̀ pé owó yín yóò ṣàjọ.
Gbẹ́nu ẹ sọ̀hún, èwo lọ́kàn ọ̀kan rọ̀ owó wọ́n mọ̀ ní tí jówó.
Olúwa mi o.
Ìwọ wọn pè wọn gbaṣọ lọ́rùn rẹ kí wọ́n sì sọ ọ́ dẹrú. Sórí
Ó yá bẹ̀rẹ̀ sí í so wọ́n. Ọjà lọ́wọ́ rẹ wájú.
ó ti lè wòran jù ń ṣe lọ dẹnu dẹ̀dẹ̀rẹ̀ tó ń wò ọmọ tó yẹ kó o ṣe. Ó sì wá nanú lẹ̀ báyìí tó nǹkan kì í ṣe pé yẹ kó o súnmọ́ bẹ̀ súnmọ́ bẹ̀ lọ́rẹ̀ bá wọn ṣe. Padà wá sí yẹn wèrè ó tún lọ. Orí yóò kìkì bọ̀ lójú yóò gbòdì ọ̀sán lọ́ọ̀ mi. Ọyẹ ẹ máa wọ́ wọn lọ́wọ́ àwọn ti tó. Ẹ máa wọ́ wọn lọ.
Olúwa mi o, dẹ́dẹ̀ eléyìí yóò dùn tà lọ́jà.
Mo ní kẹ́ ẹ máa wọ́ wọn lọ. Wá ní àyè sórí aláṣejù ni ọ́. Bẹ́ẹ̀ bá ṣe aláṣejù dìde gbójú òkè kò wò mí. Bẹ́ẹ̀ bá ṣe aláṣejù wọ́n ti ń kó wọn lọ síbi tí wọ́n ti lọ lè tà wọ́n. Ọwọ́ afẹ́ sọ̀wọ́ ọ̀rọ̀ wọn di ìyàwó tó yà pàdápakún tí kún lọ tẹ̀dá sọnù. Kí ni kókó tí ẹ ṣe fún ọ tó fi ń lù wọ́n?
Olúwa mi, ẹrú ni wọ́n.
Ẹrú ni wọ́n. Kí ni ìwọ nàró? Bẹ́ẹ̀ bá ṣàkókò ibo ni yóò dúró sí kòkó fi gbẹ? Yóò dúró ti kòkó ni làwọn Yorùbá fi sọ pé aṣàkókò pẹ̀lú kòkó ẹ̀ ní ọgbẹ. Ọyẹ ẹ̀yìn ẹ̀ǹdẹ̀ ńlẹ̀ ẹ súnmọ́ bíi kínní ọyá kó lélẹ̀ lórí. Ọyá ìwọ náà kọjá yìí wá kó tiẹ̀ kóòrù kó lélẹ̀ lórí. Ìwọ tó wá kó lórí ọyá kúnlẹ̀. Ìwọ gùn lẹ́sìn.
Jókòó lé Olúwa mi ní ọjọ́ kan lé.
Ìwọ ń dé.
Olúwa mi ní ọjọ́ kan lé.
Ọyá bí wọ́n bá ti ṣáájú kí wọ́n tẹ̀lé ọkẹ́ ǹso. Tẹ́lẹ̀. Gbogbo iṣẹ́ tí wọn ò kọ́ yín kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀ ní ìsìn.
Ẹ máa ní sọ Olúwa mi ni ẹ máa ní sọ.
Wá ní ìwá. Olúwa Olúwa. Ṣé wọ́n mọ̀ nsọ kí wọ́n mọ̀ nsọ? Orí rẹ̀ burú ni. O tún gbójú òkè. Ọ̀yà nsọ nsọ. Ọ̀yà ẹ máa kó wọn nsọ. Iṣẹ́ tí wọn ò fún yín ṣe nu.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sórí ibú nù ọ. Bẹ́ẹ̀ bá rọ́nù yẹn sórí ibú nù. Ayé rẹ̀ bàjẹ́ nù.
Ibo lẹ́ kù sí. Òkè ìpẹ̀lẹ́ sùn. Wá alágbádá. Wá.
Ẹ ṣé o wá rí èmi tí mo jókòó ń bí yìí lónìí tí wọ́n ń pè mí láyàbá. Oníbọ̀rọ̀ ọ̀tàn ayé tèmi náà ṣe jẹ́ kí lè kọ́ tí wọ́n máa ń pè mí.
Olórí Mojírádé ni ìyá wa.
Olórí Mojírádé. Mẹbí wọn náà sì ti mọ̀ pé ẹni tí wọ́n bá ti ń pè ní Mojírádé, ẹni tó ń jírádé gangan ni. Ìyá tó bí mi ó ti filẹ̀, ó ti fi bọ́ra bí aṣọ. Bàbá mi tó sì jẹ́ kábíyèsí ó ti rèwàlẹ̀ àṣà. Èmi tí mo sì jókòó yìí ọmọ ọba ni mí. Ìdí náà nù tí wọ́n ṣe ń pè mí ní Mojírádé Mojírádé tó ń wò ó. Ẹ kí ni kémi ò bẹ́lẹ̀dà sí? Ẹ ṣé kí n para mi ni? Kí n nítorí mo jọ́mọ ọlọ́lá, mo jọ́mọ ọlọ́lá kan, ẹ ogun wá dé, nǹkan kan wá ṣẹlẹ̀. Ilé para mi, ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà ni. Kó mọ́ dúpẹ́ lọ́wọ́ orí rẹ ni o. Tí ò fi ọ́ pèsè fóòṣà tó ò ti diwọn ètùtù tipẹ́tipẹ́. Elédùà fẹ́ràn rẹ ni. Bí ò bá wá ṣe wípé Elédùà fẹ́ràn rẹ ni, ṣé ìwọ lọ́wọ́ àjókòó ló mọ pàtàn fẹ́mi? Wọ́n ti fi ọgùn ṣe tipẹ́tipẹ́ tó ti sọnù tán yányán, tó ti wábì kan tó ti kú sí. O sáré wípé ọjọ́ tí kábíyèsí tó mú ọ wá sáàfin, nkùkú sí ọ bí ẹrú, mo tẹ́bi tó dáa pé kó o sùn sí. Mọ́rọ̀ bá ti wáyé páàrí làárí, ó yẹyẹ kan ò lè yẹ kádàrá. Àbọ̀rọ̀ mi ò yí ọ. Ọ̀dà náà ẹ̀ dáa le torí ní tó gbé wa débi àyìn náà ni. Ẹ̀yin ó yá, ẹ já mọ́ lọ òkè odò lọ́hùn. Ya gbẹ́sẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀, òun sùn wájú.
Olúwọ̀. Kí ló dé? Èmi ló dé. Èmi ló ṣẹlẹ̀.
Olúwa. Àmọ́ kò ṣubú náà.
Èmi ló ṣe é. Sọ́dákú ni. Bẹ́ẹ̀ mọ rí ẹrúkẹ́rú tí ó sòlúwa rẹ̀ di gbé gbà báyìí.
Olúwọ̀.
Gbé gbà báyìí. Ó sì dákú náà.
Olúwọ̀. Olúwọ̀.
Abẹ́ ọ̀rọ̀ ọmọ ìkẹ́. Ló sì dákú gbaragada sí lẹ́yìn àbí. Sáré rẹ̀ ìyá tẹ́lẹ̀ ni. Kò sí ní tó ṣe. Tọ́.
Kábíyèsí, olówó mi, ọkọ mi, aròrè ló máa jà tẹ́sùn mọ́lẹ́kùn lé mọ́jẹ́ láǹfunfun. Ẹnìkan ò ní dúró kí wọ́n nífẹ̀ẹ́ bàbá rẹ̀, wọn ò ní bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òǹtólú. Ìwọ ló máa dádé owó rẹ mọ́. Kí ló wáá dé tẹ́ wá sorí kodò? Sẹ́yìn ọmọ pé tígi oko bá sorí kodò, òjòjò á máa ṣewé ni. Ẹ má jẹ́ kójòjò ṣewé wa, kábíyèsí. Olówó mi, ọkọ mi.
Olórí, olórí, ṣé àìláṣọ lọ́rùn pàkà ṣé òtún àtúrò ọmọ eriwo ni?
Ṣé yùn wá ni, kábíyèsí? Ṣé bẹ́yìn lẹ̀ mọ́ pàrọwà fún wa? Ẹ̀yin lẹ́ni a máa gbé kúrò láà. Àti pé téèyàn bá wá fẹ́ sunrun ọmọ olówó orí mi, tí ròònù bá ń bẹ́ ń bẹ̀, kò ní jẹ́ ọ́ tètè dánmọ̀. Ṣùgbọ́n bẹ́yàn bá fi ìdùnnú tayọ̀tayọ̀ bẹ̀rẹ̀ rẹ̀, ṣe eré lè tá a ṣe lálẹ́ yìí yóò dọ̀mọ́ ní lágbára Elédùà. Olówó mi, ojú rèé tèrètè ọjà màmá bíbèjì kankan mi
ọkọ rẹ̀ ṣẹ̀nìyàn. Ojú rèé tèrètè ọjà.
Mo máa bí Ìdòwú rẹ̀ sí ọmọ ṣọ̀nìyàn.
Ẹ máa gbà mí, kábíyèsí. Nígbà tá a bẹ̀rẹ̀ orin dáadáa tí wọ́n wá fohùn búburú tí wọ́n bá jẹ́. Ẹ ṣe jẹ́ kí n bí ìbejì mi, kí n bí Dòwú, kí n bí Àlàbá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá bí Ìdògbé, kẹ́ ẹ bí, kẹ́ ẹ mọ̀ bí Elédùà bọ́ bá fún yín bí ẹ mọ̀ wọlé lọ, àwa lórun kan.
Ẹ gbọ́ wọlé lé, ẹ mọ́ wá wàhálà báyìí gan.
Ojú rèé tèrètè
ọjà, ọmọ bíbèjì kankan rẹ̀.
Àbíyèsí olúwa mi o, olúwa mi, àwọn àgbà bọ̀ wọ́n ní kò rún ni kò ní ni ìdò yìí ká ni. Kò yóò rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni kò yóò rí bẹ́ẹ̀. Kí ni ọba àlè tó yun nílùú tó lọ́ba tó níjòyè tẹ́ ẹ̀ sì mọ̀ pé ìlú wa yìí ṣèlú kékeré kan tí ìlú kékeré kan tí ó wà fọwọ́ padà rẹ̀ lójú, kọ́ ọmọ kékeré méjì bára wọn jà ń di odò, kó wá di tí nǹkan kìkan mọ́lẹ̀ tó sì lúlù bàrà. Olúwa mi, àrífín ni àwọn ọ̀rọ̀ àwọn ará Ìfẹ́ tẹ̀dó yìí ni o. Bàtà wọn ti ń ró pọnlápọnlá. Olúwa mi, ó ṣe tán tí bàtà wọn ó yá. Bẹ́ẹ̀ ni ogun rèé o, wọ́n ti ń pogun di ọ̀rọ̀ kan rógun.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, bó ló ṣe à ń sọ̀rọ̀ ọba yìí? Ọba sì gbọ́rọ̀ kalẹ̀ ńgbà mí, á sì dùn mí.
Wọn mọ tí mò ń sọ wọn lọ́pọlọ nu.
Ọmọ nǹkan tó ń sọ, akílódé tó ṣe à ń wádìí káàkiri tó ló fẹ́ bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀? Kábíyèsí, kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ẹ ránṣẹ́ pé baálẹ̀ wọn ni, baálẹ̀ wọn láàránṣẹ́ pé tí yóò wá aṣọ tẹnu ẹ̀ fún wa lójúde ọba. Kí ló dé? Kí ní bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú o? Baálẹ̀ wọn ti fi igi ṣóńṣó báyìí, ó ti fi gbẹ̀du, ó sì di dandan báyìí kó gbọ́ dẹmúdẹmú ọ̀rọ̀ lẹ́nu àgẹ̀rẹ̀. Ọwọ́ àjókòó obìnrin.
Ọmọ wa ta lórí lẹ́yìn.
Nísọ nísọ lójú kábíyèsí, erí rẹ ti bàjẹ́, erí rẹ bàjẹ́ lórí rẹ tán yányán. Ẹ ọmọ burúkú lọmọ yìí o.
Ṣé ìgbọ́n ládùúgbò tó ń gbà sáà àwọn olóye ń jókòó?
Ẹ̀yin kábíyèsí, ọlọ́sí lọ́mọ yìí o. Tẹ́ ẹ bá gbọ́ mọ̀kàn tí ẹ wá bẹ̀rẹ̀ sí ní wo, mo bá ń wo gbogbo rádaràdá tí ń bẹ lára rẹ̀, mo rí para rẹ̀ ń yí. Mo máa ń béèrè lọ́wọ́, mo ní kí ni ṣe ọ́, ṣé ara rẹ̀ ò yá ni? Nígbà tí òwe olóhùn lóyún ni àtọ̀ tá ń fún ọ lóyún o, ló bá ní kábíyèsí ni. Eléyìí tẹ́lẹ̀ yìí wọ́n pé kábíyèsí fóun lóyún, ẹ rí pé lórí burúkú ọmọ lọmọ yìí.
Ó ti dàgbà gbọ́ ọmọ olóyún.
Ìsọ̀rọ̀ tá ń fún ọ lóyún.
Kábíyèsí.
Olúwa.
Olórí, o ti lóyún.
Ikú ti pọ̀ mọ́ ẹ. Fúnra mi ní pa.
Olórí.
Fúnra mi ni wọ́n padànù.
Ṣe fún bá. Ṣe fún báyìí.
Àbíyèsí o.
Gbogbo ayé ni ó gbọ́ o. Irọ́ tó pa kalẹ̀ yìí, gbogbo ayé ni ó gbọ́.
Olórí.
Sínú ẹ̀dùn, ṣé lóòótọ́ ló lóyún?
Irọ́ ló àyè ó ṣe á lóró fún.
Olóyún lóòótọ́ ọ̀tún.
Sọ fún mi, lóòótọ́ ló lóyún.
Kábíyèsí.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyẹn lálẹ́ yẹn, ẹ ṣeun o, ẹ ṣeun o. Àṣẹ ẹ̀ padà lẹ́yìn mi. Láíláí ni wọ́n máa ṣèrántí yín, láíláí ni wọ́n máa sìn yín, wọ́n máa bọ yín. Bá mi ìdùà, bá mi àdìmúlà ọlọ́fin, mo dúpẹ́, mo dúpẹ́. Kí ni o tún wá fọmọ sílẹ̀ sáyé lọ? Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀ lóde gbẹ̀dù, mo dúpẹ́. Ọlọ́fin àdìmúlà, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́. Ah, àṣẹ ìfipá kan bọ̀ kan nínú fún mi. Ah, lóòótọ́ àti lódodo lèmi náà ṣẹ̀ṣẹ̀ wá gbà pé àyàfẹ́yìn àfẹlẹ́dùà ọba tí í jẹ́ ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀ lóde gbẹ̀du. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ túbọ̀ ràn mí ṣe, ẹ mọ́ jẹ́ ń jábọ̀ àti mi náà wàá dọ́lọ́mọ láyé. À ìgbà kan bọ̀ kan nínú. Mo dúpẹ́, mo dúpẹ́. Mo tiẹ̀ àmọ́ bí tí mo fẹ́ dúpẹ́ náà dé. Ẹ jẹ́ ìdí dúpẹ́ ìjálẹ̀ o. Wọ́n máa sìn yín ni, wọ́n máa bọ yín ni, wọ́n máa sìn yín ni o, wọ́n máa bọ yín ni o. Àdìmúlà ọlọ́fin, ọlọ́fin àdìmúlà, ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀ lóde gbẹ̀dú, wọ́n gbóhùn mi ṣàṣẹ báyìí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi náà ti wá dọlọ́mọ báyìí, wọ́n dọlọ́mọ láyé. Ẹ ti wí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Àṣọ́nà tí ọgbà jẹ́ ọmọ rẹ olódùà, ẹ̀dẹ́ ni o, ẹ̀dẹ́ ni o, ẹ̀dẹ́ ni o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ Olódùà, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Àdìmúlà ọlọ́fin àdìmúlà, àdìmúṣe ohun rere, mo dúpẹ́ o. Àtòdìmú, àtòpọ́nlé, àtòdìmú, àmọ́ àtòsáyà abúwábá obìnrin kandu báyìí ní ọmọ gbó lọ́dọọdún. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ah, èmi ọ̀dà.
Ọlọ́wọ́ ìjọ dá.
Olórí, olórí.
Lójú kábíyèsí ní Olórí.
Olórí.
Kábíyèsí bó akọ́dà wọn lọ pè tí ó wà pọ́ dànù. Akọ́dà wọn lọ pè tí ó pọ́ dànù. Yóò bẹ orí rẹ, yóò borí rẹ lẹ́lẹ́ ní ìsìn. Jẹ́ kí kábíyèsí ó padà wá.
Ẹ ṣiṣẹ́ sùúrù.
Kò lálá kankan, kò lálá kankan, yóò kú gbẹ̀yìn ni. Yóò lóyún fọkọ ẹrú, ẹrú játijàti, ẹrú lásán lásán yóò mọ ọba díkọ mú.
Àbíyèsí o.
Olúwa mi.
Àbíyèsí.
Ẹ jèrè, ẹ jèrè. Ọ̀tún, òsì.
Àbíyèsí o.
Nígbà tí abójútu ọ̀rọ̀ yìí ń pa ọ̀rọ̀ ọlọ́mọdé tá a rójútu ẹ̀, mo méjì mi kẹta, mo rí ilé aláwo. Ẹ̀kọ́ ọ̀kọlà ìwé lọ́kọlà sẹ́kọ̀ọ́ lára. Ẹ gbọ́, kémi ọba àlè bímọ ká wá fẹ́ jẹ èèyàn ká fi ṣe tutù. Àti ẹ̀wà gbọ́ná ní ìsìn gangan gangan báyìí náà gangan, ibo láti rí mi?
Kábíyèsí, ọ̀nà yóò ṣe é padà. Nínú ọmọ àti ètùtù tá a fẹ́ ṣe, èwo ni kókó?
Àmọ́ pé ọmọ ló ṣe kókó, àmọ́ iṣẹ́ ìlú náà ò ṣe é mọ́ ṣe. Bàbá tí àwa là ń wé èèyàn gangan gangan ní ìsìn gangan, bó láti rí èèyàn?
Ẹ bàbá, ibi irú oríta ibi tèmi ń retí kẹ́ ìyanu. Ẹ bá ń pè bàbá nílé, bàbá lóko, bá ibà bàbá kábíyèsí. Olódùmarè nìkan ló lè béèrè. Ah, kábíyèsí, gbogbo àwọn eré ètò káàfin, ọkùnrin bẹ́ẹ̀ ń bí obìnrin bẹ́ẹ̀.
Ìkìnnìkìnnì, ìkìnnìkìnnì. Gbogbo àwọn ọmọ tó wúlò fún dáhùn rí lójoojúmọ́, kí lá máa wí? Kí lá máa wí? Wọn náà ti sọ, ó ti sọ tá àwòrò, ó ti sọ̀rọ̀, ó ti sọ́kù. Ó ní Elédùà ò béèrè. Kí lá máa wí? Elédùà ò béèrè, Elédùà ò béèrè.
Bóyá orí ọmọ ẹranko ọba bàjẹ́, kí ọmọ èèyàn ò lè dáa.
Kí là wàá ṣe ń bo láti rí èèyàn?
Bàbá, àbá kan tó sọ sí mi lọ́kàn. Torí pé ẹ̀yin àgbàlẹ̀ ní àbálà kó dànù ẹnìkan kálábà dànù. Wọ́n ní bẹ́ẹ̀gùn bá kọ pélé, ta ló lè sọ? Eégún bá sì kàbàjà, ta ló lè mọ̀? Àfàmàwò mọ́rò, àmàwò mọ́rò tó ń bẹ́ ń di ọ̀rọ̀ tó ń bẹ́ ńlẹ̀ báyìí iná lẹ́yìn. Èmi ìbá ní kí n lékun ọ̀rọ̀ kan sí yín. Báyà ńgbà tí àwọn ẹ̀ṣọ́ tàfin, àwọn ẹrú tàfin tí wọ́n ti domi ara àtẹ̀jẹ́ ara yín, ká tètè mú kan kéjì, ká lọ jẹjọ mẹ́kùn, ká lọ rẹ̀rú mi wálé. Ẹrú tá a bá wá rà wálé hùn, àní tí ì jẹ́ fojú kẹta ìpá, ká sì yanjú ẹ̀ tán, kẹ́yìn yọjú wá kẹ́ ẹ̀ ṣàṣẹ lọ́ba tán fàkàtì. Ẹ dákun, ẹ mọ̀ pé mo ṣàfèrèsé sí wọn yín o, kábíyèsí.
Tó.
Elédùà, bí ká sáfẹ̀yìn ṣètùtù iná sáni.
Kátàkátọ̀ kọ́mọ̀ bá dẹrun nídìí.
Dẹrun nídìí.
Ó kọ́ jèjì mẹ́kùn.
Àwọn bàbá wa ló fẹ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa ló fẹ́ gbà á.
Àbí òmu jẹ́ oníkọlà ń fẹ̀jẹ̀ ṣàwé ń fi ṣafẹ́ ni.
Ọ̀dà àwòrò.
Bàbá.
Mo fọ̀rọ̀ náà lé ọ lọ. Ó fi lé ọ lọ. Ìwọ náà ní kó ọ̀rá àtúpà àpàdé ibẹ̀, ìwọ ní kò rí.
Omi gbóná ìwà pẹ́lẹ́nu owó ìpẹ́nsà kéèké.
Àbá bàbá ńlé.
Ìwọ́n kàn yín láàfin.
Ọ̀dà.
Àmọ́ bá ṣe rìn.
Abọ́ rẹ̀ ntòdó bá ti dé kan.
Kò gbọ́dọ̀ rí tán.
Àbí táwọn wàá mọ̀ wípé kì í ṣe pé bóyá ká fi ibi tí ọjà sí rèé. Ẹ rí.
Ibi rẹ náà ni ibi rẹ ló wá já sí.
Àṣẹ̀ṣẹ̀ jáde síta kan, àwọn bàbá wa ní ibi rẹ ní ọjà sí.
Ẹ̀yin lẹ fẹ́ rú lóyún. Bóbìnrin ti pọ̀ tó ń lu wa yìí, ní pupa, ní dúdú, ní kúkúrú, ní gíga, kábíyèsí. Ẹrú lẹ́yìn wá wò sùsùsùsùsù ńlẹ̀ fún lóyún, kábíyèsí. Èmi ni wọ́n pọ̀ dànù. Fúnra ara mi ni wọ́n gbẹ̀mí.
Wọn ò bí ìran bàbá ńlá bàbá tó bí bàbá rẹ dáa.
Kábíyèsí, gbogbo ìlú ní ó bá wa mọ̀ sí. Kábíyèsí, látàbàdà bàbá yìí láti inú ọjà débi ibì kan, ìmọ̀ kàkiri báyìí ni ìmọ̀ kàkiri tí mo wí pé kábíyèsí ti fẹ́ rú lóyún o. Kábíyèsí, ẹ ṣe kí ni ẹ̀fún bẹ́ẹ̀dì.
Wọ́n ṣèyọnu, ẹ bá ń pa láago, ẹ bá ń pa láago, wọ́n ràn ọ́ lọ, ẹ bá ń pa láago. Wọ́n wà bẹ́ẹ̀ látọjú ọjà lọ́dọ̀ pàkó yìí padà délé rẹ dálé rẹ, wọ́n wà pàdé sí àárín ìlú gan-an ní gbàgede ìlú, ibẹ̀ ni wọ́n parí ẹ̀ sí, tí wọ́n mọ̀ sọ pé èmi ọba rẹ o, mo fẹ́ rú lóyún o. Àbótúnkù tó fẹ́ sọ.
Ẹ̀fún ni àbẹ́ẹ̀dì.
Èmi ò ṣe nǹkan o, ẹni tí yóò dùn mọ́ kó forí. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Èmi ni wọ́n pọ̀ dé. Kábíyèsí, èmi ni wọ́n gbẹ̀mí ọmọ yìí.
Wo bí yàrá ya bàbá olórí kọ̀ǹgọ́ rẹ̀. Ẹ wò mí wò ẹ padà, òun wò ni, tó ń wò ni, ẹ gbé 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 kí ní ìbọn ta, ó dàbí ẹrù olè. Wò mí, ndé ndé, ọmọ yìí, ọmọ yìí lóyún, mo ṣe nǹkan, ọmọ yìí lóyún.
Ọ̀tún, èmi ò fẹ́ ṣe yín olójú olórí.
Wò mí wò, má sunkún mọ́. Wọ́n sọ ọlẹ́bọ ni.
Olúwa mi, kábíyèsí.
Láti ìsìn lọ, ọ̀tún báyìí làrí, ẹ mú ọmọ yìí lọ. Kí ló ti pọ́kọ̀ ẹ̀ náà?
Ẹrú. Ẹrú bíi ti bó o, ẹrú bíi ti bó o, ṣe é sí wín.
Ayaba. Ayaba. Ayaba ni ẹ mú wọlé lọ, ẹ mú yẹ wọ yẹ wò. Kí wọ́n fún ní aṣọ tó dáa, kó wẹ̀, ẹ bá ń fún yàrá kan. Ń da ayaba ń tẹ gbogbo ẹ̀ tọ́ bá ti yọ, tó bá ti tọ́ sáwọn ayaba báyìí, ẹ máa fún un. Tẹ̀lé tẹ̀lé.
Oríṣiríṣi oríṣiríṣi gèlè Abẹ́bí.
Kàtá ni burúkú, kíní burúkú tẹ̀ ń wé yìí, kàtá yóò wọn àtọ̀run ni.
Ọmọ ọ̀gá ẹsẹ̀ ẹ lóye.
Nígbà tí ó mọ ọmọbìnrin wọlé, ọmọ yìí rìn dáadáa, ṣùgbọ́n gbà tọmọ yìí ò bóde, ẹ pé kí mo rí, ó kẹtàn bóde.
Sọ ọ̀rọ̀ rẹ̀ wá yìí, ó fẹ́ràn obìnrin ó pọ̀ àfi bí àfi ṣe.
Ó fi jọba mi ni.
Iyún lẹ́ẹ̀fì mọ àwọn ọkùnrin tó dápé lọ́kùnrin, àwọn gan bọ́ bá ń gbọ́ dárin dárin àwọn nu.
Ọkùnrin rè, ọkùnrin rè.
Wọn lè fàbúrò mi sọ.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ kan wà tí ń ja ọjẹsẹ̀ nínú mi o.
Ṣáwo.
Ìyẹn ni pé lédùn ọgbàgbé ìlú wa yìí náà.
Lọ́nà wo?
Yóò dà fún ọ bá ti ń bí nínú. Sẹ́yìn ò gbọ́ pé kábíyèsí wo dọlọ́mọ láìpẹ́ yìí?
Iyọ̀ rèé o.
Tẹ̀tẹ̀ bí ẹ̀ bá tiẹ̀ jẹ́ yọ̀, kí wàá ní ọwá ń karamọ́ lórí yùn, kí ni yùn wá jẹ́ tuntun lé lórí? Kábíyèsí ó dọlọ́mọ láyé ẹ̀, ṣé kí ni ká wá sí sáwà tá a ti bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká lé àwọn ọmọ wa, ká lé wọn pa ni, àbí kí ni tó fẹ́ fàyọ gangan gan kò yé mi. Tẹ́tẹ́ pọ̀ ọmọ tí kábíyèsí ọ̀wà bí nísìnyí ọ̀wà dẹ́rù bà wá.
Wo má tiẹ̀ dá lóhùn oje kábíyèsí tó yẹ pé gbogbo ìlú ló mọ̀ wípé kò lè ta, kò lè bóbìnrin sùn kó doyún.
Bẹ́ẹ̀ni.
Wa ni yóò tó dọlọ́mọ láyé, lọ́nà wo ni ó gbé gbà? Wo ẹja wọ́rọ̀ mi sọ.
Ẹ̀jẹ̀ àti ẹ̀sìn dúpẹ́ ìpélédùn àti ẹ̀ ti dá lóhùn.
Ṣé lóòótọ́?
Ẹ wo bí mo gbọ́, ẹ dákun, gbogbo yẹn gbọ́, ẹ̀yin gangan tẹ́ ẹ dúró yìí, ẹ̀yin nìkà.
Lọ́nà wo?
Ẹ̀yin gangan nìkà tí ń gbénú èèyàn tí wọ́n fi ń pè lóṣìkà, torí pé èmi ti ní àmọ̀ràn tí kábíyèsí ó ti fi dọlọ́mọ láyé láti jọjọ́ yìí, tẹ́yìn ò lè bá ń sọ fún àwọn aráàlú àbáwọn olóyè pé ẹ dákun, ẹnìkan ń bẹ tó jẹ́ pé yóò sọ kábíyèsí dọlọ́mọ láyé.
Ọ̀dà, lọ́nà wo?
Ẹ ṣe bí kábíyèsí báyìí lè gbà ńláyè Kí wọ́n kàn sọ mí sáàárín ààfin láàárín ọjọ́ mélòó kan. Wo bí gbogbo lórí pátá ni ó lóyún sọ́gbọ́n kan. Èmi ẹkùn. Jẹ́ n sọ kinní kan fún ọ. Àwọn ọmọ tí mo ti bí tí gbogbo yín pariwo pé mi ọlọ́mọ lápẹ̀rẹ̀ ń ò bí nǹkan kan. Sọ ọmọ pé àwọn eléyìí tí mo ti bí, wọ́n bá sọ pé ogun dé ní ìsìn pé àárẹ̀ jagun, kì í ṣe pé kẹsẹ̀sẹ̀ mọ́ wá àwọn jagunjagun kiri mọ́. Àwọn ọmọ mi ti tó jagun, wọ́n pọ̀ tó. Tó bá jẹ́ pé mo tún wá tẹ̀lé tí ìyá mi sọ ni, wọ́n ti bí odindi ìlú kan. Ká mọ́ bí sí ká mọ́ rẹ̀ sí ni ìyá mi wí.
O àmọ̀ràn rẹ dáa, kò ṣeé tẹ̀lé ni.
Ẹ gbọ́ o, kí lóhun tó ń ṣe kábíyèsí wa gan-an náà?
Ó dàbí ẹni pé ọ padà lọ ààfin, ọ lọ bèrè lọ́wọ́ kábíyèsí.
Bó ti rí gan-an.
Ẹ wo ìyá, ẹgbẹ́ mu wá fún wa ní àyìn, ẹgbẹ́ mu wá, ẹgbẹ́ mu wá.
Lórí ètò sọ tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ni kábíyèsí yóò padà dọlọ́mọ láyé, inú mi dùn sí i, èmi náà sì gbà á ládùúrà.
Ẹ dákun, ẹ gbé kinní.
Ẹ dákun, ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni o. Kèégbé ẹmu tí mo gbé wá ìta ní ọ̀sán owó ẹnu yín.
À ń so ní gbèsè.
Ayélujọ, lórí ọ̀rọ̀ tó o bá tà ń sọ lọ́wọ́ yìí wípé kábíyèsí ó tó dọlọ́mọ láyé, tó bá jẹ́ wípé lóòótọ́ ni, ìdùnnú kábíyèsí ìdùnnú gbogbo wa ni. Wo a ti bẹ̀rẹ̀ kó mọ látẹ̀ ní ìlọ báyìí. Gbogbo akèǹgbè ẹmu tá a bá mú ń bì, mo gbé.
Àwọn ẹbí ọba nu.
Mo gbé.
Ó dà fún ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo gbé.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Ìjà ìdókúta ẹmu tẹ̀ sanwó rẹ̀.
A ti bẹ̀rẹ̀ kó mọ́. A ti bẹ̀rẹ̀ kó mọ́ oyún tí wọ́n ti ní. Ọ̀yá, ẹ mọ̀ ṣe kó mọ́ so. Ẹ mọ̀ ṣe kó mọ́ so, yóò dà fún ọ.
Owó orí mi, ọkọ mi, kábíyèsí o, mo wọlé forí adé àbúntẹ́ni onífẹ̀ ló láre ọmọ adádé owó rẹ mọ. Kábíyèsí, mo gbọ́rọ̀ kan ni o, olórí kéké ń ló fi ọ̀rọ̀ kan tó a létí. Ó ní ọ̀kan dandandanú àwọn ẹrú ó lóyún láàfin, kò wá rí àwọn ẹrú ẹgbẹ́ rẹ̀, kò rí parọ́ mọ́. Ajá yín tí ń jẹ́ táńtọ́lọ́hún kò rí parọ́ mọ́. Ọwọ́ apò dìdì orí adé ń ló bùn òun lóyún. Mo ní mo ń gbọ́n dàgẹ́ ẹnìkan èé tẹnu aláìsàn jẹ oògùn tó tó ṣe bí òwe wọn tó pèwé lójú yín o. Kábíyèsí, ká gbọ́ ti ẹnu yín.
Bí kábíyèsí ò bá tiẹ̀ wá fẹ́yàn, gbogbo wa la mọ ìdílé tí gbogbo wa yìí ti wá, tí kábíyèsí ti wá mú wa, àwa jẹ́rú kò lè jẹ́ báwọn.
Àwa jẹ́ pé mò ń parọ́ nu o. Èmi wá bá gbogbo yín àti ìyá àgbà, mo sọ fún yín, mo ní kábíyèsí, mo lọ fún ẹrú lóyún. Ẹ wá ń sá ní ìṣe, ń dagẹ́rẹ́ ń dagẹ́rẹ́. Ẹ pé kí kábíyèsí ó sọ̀rọ̀ kó lóun ò fún ẹrú lóyún. Ẹni kan sọ ṣe ẹ mo parọ́ ọrú ẹ̀ fún yín rí, àbí mo wá pè yín ìyá wa, ṣé mo pè yín ìyá wa rí wípé kábíyèsí ṣe nǹkan kan rí?
Olórí Mojíradé.
Káyọ̀ mọ́ tó jẹ́ ọmọ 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 ẹrú.
Olórí Mojíradé, díẹ̀díẹ̀ o. Kí ni tó dé gan? Ẹ wo gbogbo yín, ẹ má jẹ́ àtòrí pẹ́ dún yàgbàdo jẹ lóko kádélé ká mọ̀ kó gbà tí fún méjì o. Ẹ jẹ́ àmọ́ rántí bójú ọkọ yín náà ni. Ẹ jẹ́ àmọ́ rántí pé ọba aládé ni, igbákejì òrìṣà. Bí ẹkùn bá ń bú, ajá kan ò gbọ́dọ̀ gbìn o.
Ìyá wa, ẹ béèrè àní sí ẹ fẹ́ rú lóyún.
Àbí èwo ni gbogbo ìwọ̀lájà àwọn ẹlẹ́mọ̀ pàrọ̀ wà fún ni ńgbà tọ́rọ̀ ti délẹ̀ tó yẹ akọjú sí kábíyèsí.
Kẹ́ ẹ béèrè tí wọ́n fún lóyún.
Ẹ ti ń pẹ́ jù, ìyá wa, ẹ béèrè.
Tó dá mi lójú ni pé ẹ kú lè lù, ẹ lè lù mí nú ààfin. Sùúrù ni ó sì ní ohun tó sọ mí di onísùúrù, kò lè yé yín. Ọkọ mi, olówó orí mi, á nìkan jó ohun ẹkùn. Ẹ gbọ́ bó ló ti jẹ gan, ẹ ṣàlàyé fún mi.
Ọba fẹ́ rú lóyún o.
Ẹ wá mú ọwọ́ ọmọ tá à ń wí yìí o. Àti Mojíradé, àfi bí ìmúmu wọn jọ.
Ìyá wa, ọmọ tẹ́ẹ̀bì ẹrú ni ó jọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ tẹ́ẹ̀bì ẹrú ni ó jọ, tọ́lọ́ ọmọ òun ó kù. Èmi tí ń sì parè, èmi mo wí bẹ́ẹ̀, àfi kó kú ni.
Wọn ò bí ìyálà ìyá àfùrọ̀ kan gbọ́ bàbá ńlá rẹ̀ dáa tó bẹ́ẹ̀, ọ̀pá kínni.
Ìwọ́n pẹ̀lú tẹ́ ẹ fún lóyún ni.
Ọ̀pá.
Kábíyèsí, tí n bá pàṣẹ pè mí lọ́mọ àlè. Yóò kú ni ìyá wa.
Kí ni tó fẹ́ gbà bẹ́ẹ̀? Mọ́ pàkọ́dà kọ́ pa kọ́dà. Lágbára Elédùà àti gbogbo aráàlẹ̀ ilẹ̀ pátápátá, ọmọ wọn sọnù bí igbá tí wọn sàmì sí.
Àṣẹ! Bẹ́ẹ̀ ni, àṣẹ sì gùn. Ṣé wàá rí gbọ̀ bá wa sọnù tán? Ṣé rí bí ó sọnù sí yóò tún kú mbẹ̀ náà ni.
Ẹ wá gbọ́, kò sí tí yóò ṣe.
Béwé tí ń jábọ́ lára igi tí kì í nigi lára, ọjọ́ òkúnlẹ̀ rẹ̀ wẹ́rẹ́ ni torí ẹ̀yin náà bá yàn lé. Òfin tèmi rèé o, àtọ̀tún àtòsí yín, ẹ fún láyè, mo fẹ́ bọ́kọ.
Ẹ wò, wọ́n ti dífá ìyá wa o, wọ́n ti dífá ńgbà wọ́n sì dífá fẹ́mi. Wọ́n ní wípé láyọ̀ báyìí ni màá lóyún tí màá sì fẹ̀yìn mi gbọ́mọ pọ̀. Ọjọ́ tí ó ṣẹlẹ̀ ni wọ́n sọ fún mi. Kábíyèsí parọ́ fún yín, ìyá wa, kò sì jẹ́ mọ́. Torí ńgbà kábíyèsí bá ń jì mí, tí ń jì mí, tí ń jì mí, tí ó mọ̀ pé ẹ̀yin òdùn, ẹ̀yin òdùn, ẹ mọ̀ pé gbà mí oorun ò tí ì dínkù mi tí kábíyèsí ó mọ̀ kanlẹ̀kùn yàrá mi. Ọwọ́ tí wọ́n máa kò ṣe nǹkan kankan lẹ́sẹ̀ nǹkan kan fẹ̀yìn. Ó ṣe mẹ́wàá fẹ́ mi o, ó ṣe ó ṣogún fún mi pàápàá, ẹgbàá lọ́nà mẹ́wàá ó ṣe fún mi. Bẹ́ẹ̀ yóò bá fẹ́ yàwó lé mi, ṣé ẹrú ni ó fẹ́?
Ẹ sá fún láyè.
Kọ́ máa pè yín ní ìyálé ẹrú. Wọ́n máa pè yín ní ìyálé ẹrú.
Ìyálé ẹrú.
Ìyálé ẹrú, àwọn bí wọn láti bí ire. Ìyálé ẹrú, ìyálé ẹrú, ẹrú ti fẹ́ bímọ fún yín tẹ́ mọ̀ gbé pọ̀. Ọlọ́run ṣe ẹkú ọmọ ni Ọlọ́run ti sọmọ fún yín, ọmọ ẹrú.
Ìyá wa, Tí wọn ò sọ̀rọ̀, ọmọ tí bẹ́ẹ̀ nù mí o.
Ẹ ṣeun.
Kí ni bẹ́ẹ̀ nù rẹ?
Ẹ ṣeun.
Kí ni bẹ́ẹ̀ nù rẹ?
Kábíyèsí, sẹ́ rí n tẹ́ ẹ fowó rà. Ọkọ Àkànbí, ọkọ mi, ṣe rí n tẹ́ ẹ fowó rà? Ṣe ẹ sáǹgbọ́n tí wọ́n ń wí lẹ́nu? Kábíyèsí, kìí sàwọn wọ̀nyí lẹ fìyà jẹ, èmi gan-an lẹ fìyà jẹ. Ńgbà tí mú wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan tí mò ń tẹ́wọ́ gbà wọn, lẹ wá rè é fẹ́rú lóyún. Ẹrú, kábíyèsí, ẹrú, kábíyèsí, ẹrú.
Olórí àgbà, ìwọ lórí rẹ sùn, ìwọ lórí rẹ sùn. Ọ ìyá mi ní kí ọ, bàbá mi ní ṣe ọ pẹ̀lẹ́. Ńgbà ọ̀kánjú àbáyọ yọ lọ lé wọn. Àwọn wọ̀nyí wọ́n wulẹ̀ padà lé wọn ni. Wọn náà wò bá a ṣe jọ béèrè kò yé ọ báyìí. Orí rẹ ọbọ ṣe, elédùn ọbọ ṣe, wọn náà ó rí gbẹjọ, ó rí gbé pọ̀n, àwòyè lọ́lọ́run ó ṣe. Orí àpérè, orí àsùnwé abániwáyé mọ̀ ṣe gbàgbé ọmọ ajígbégbá ajé kárí tó ní ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹyẹ ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀gà alùgbàgbà tí lọ délẹ̀ kò wá rí ọmọ ajé jí fojoojúmọ́ ṣe. Orí rẹ̀ ọbọ̀ ṣe, orí rẹ̀ ò ní takò ọ́, orí rẹ̀ ò ní takò ó rí gbẹjọ lẹ̀ yìí.
Àmọ́ kábíyèsí, ilẹ̀ iṣu.
Ilẹ̀ àánú Elédùrà ìṣú.
Kábíyèsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ òun ni máa ń bá yín fẹ́. Mo fara mọ́, mo sì gbà tinútinú.
Ó jèrè tiẹ̀ náà da, ọkàn rẹ̀ ó balẹ̀, orí rẹ̀ ní ọbọ̀ ṣe, orí làpérè, orí làsùnlé abániwáyé mọ̀ ṣe é gbàgbé ọmọ ajé gbégbá ajé kárí tó ní ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹyẹ ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀gá àdùgbàgbà tí lọ délẹ̀ kò wá rí ọmọ ajé fojoojúmọ́ ṣe ń tọ́ da, orí rẹ̀ ọ̀dọ̀ lóhùn.
Àmọ́ kábíyèsí, ẹ fura o, ẹnì kìíní ni yóò kú, ẹnì kejì ni yóò sọnù.
Ẹnìkan ìgbọ́kú ẹ̀dán ìgbọ́kú rẹ̀ lẹ̀. Kí lẹ́yìn tí máa ṣe báyìí táwọn lọ́lọ́run ni.
Mo ń gbọ́ o, Àríkẹ́.
Ìyá wa, lórí ọ̀rọ̀ ẹrú ni mo wá rí yín fún o. Ìyá wa, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o.
Kò kúkú sí ní tá a ṣe sí i. Ọmọ ti ṣe ní tí ó ṣe, ó ti ṣe ní tí ó ṣe. Ẹni tí kàn ń dùn mí ni pé èmi ò lérò pé kábíyèsí lè dán ohun tó dánwò. Odidi ọba, ọba aládé, sí ní tá a ṣe o.
Ohun tá a ṣe wà o. Bí mo ti dákẹ́ òun, ohun tá a ṣe ń bẹ́nu mi o. Ẹgbẹ́ tí yín wá kẹ́ ẹ sọ fún ìyá wa. Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín.
Àríkẹ́. Ẹja ò ní gbé inú omi kéèyàn mọ́ wẹ̀. A gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. A gbọ́dọ̀ dán wò. Ẹja ìgbómi kéèyàn mọ́ wẹ̀ rárá rárá rárá.
Ẹ ìyá wa, kí la wá ṣe báyìí?
Sórí bẹ́yìn ṣe ń rò ń lèmi náà ro tèmi. Sọ wá rí àrà tèmi ọ̀dà. Àrà tí ń ọ̀dà mi pamọ́ ni. Nígbà mo bá gbé bóde báyìí, yóò ya gbogbo ààfin, yóò ya yín lẹ́nu.
Tó bá rí báwọn, ìyá wa, ẹ jẹ́ n fi yín lẹ̀kẹ́ lọ sùn. Ẹ ṣeun.
Kẹ́ ẹ wá tó mọ̀ ọ lọ. Ẹ nà náà sìn o, ẹ wá bá mi ń gbòde lẹ̀. Ń tó ṣẹlẹ̀ káfíìmọ̀ ṣọ̀kan ni o. Nígbà bá yá ní ìsìn lẹ́ẹ̀mọ́ kó yàrá ti àwọn ìyá yín tí wọ́n ń ṣe bí ẹni pé wọ́n ní sùúrù.
Ìyá wa, tí yín mò ń ṣe báyìí.
Tèmi ló ń ṣe.
Tí yín mò ń ṣe.
Àríkẹ́, kí n kàn wá sọ fún ẹ ní ìsìn pé Àríkẹ́ o,
Ọyá, kẹrù rẹ kó kúrò láàfin.
Ìyá wa bíi ti bá ń kọ́. Ẹ jẹ́ fi yín lẹ̀kẹ́ sùn. Ẹ ṣeun ìyá wa.
Òjòwú ọ̀dà yín là. Àkókò mọ̀ tọkọ yín náà tí ń fẹ́ yín léra yín fún ngbò tí fẹ́ràn àwa sí ọ̀yẹ́ kó ti jáwọ́. Wọ́n fi hàn káàkiri.
Ọmọ pè ránṣẹ́, orí jẹ́ ìrọ́mọ ṣòkó lé o, ọmọ làrólé ẹni.
Òní ara aṣọ lọ́jà o, ọ̀la ara aṣọ lọ́jà o, ọjọ́ àbákú làṣọ ń ṣègbé, ọjọ́ àbákú làṣọ ń ṣègbé o, ọmọ
Elédùà, kí ni mo ṣe fún ẹ gangan pàápàá?
ẹlẹ́dàá mi, ọmọ ní
Látọdún tí mo ti wọlé ọkọ tẹ pé kò sọ oge olórí burúkú wo ni mo ṣe pàápàá? Oge wo ló tún kù tí èmi Oyèrónkẹ́ tún gbọ́dọ̀ máa ṣe? Gbajúmọ̀ orí ibúwo kan ni mo bá káàkiri lọ́dún tí mo wọlé ọkọ. Bàbá ní kí n bí sùn kí n bí wálẹ̀, ìyá sọ bákan náà. Látìgbà tí mo ti wọlé ọkọ, tí n bá ti ń jẹun ọmọ, a gbọ́dọ̀ pọ̀n. Ṣé bí mo jẹkújẹja ńlé aláwo lórí ọmọ iná ni? Mo jèsè jèsè ní oníṣègùn. Bí aláàfáà bá gbé ọ̀tún wá, mo mú iná ni. Wọ́n ní kí n wá mọ́ínmọ́ín ife eégún, mo wá. Wọ́n ní wẹ́rùn àgbòfóró, mo máa wá. Wọ́n ní kí n wá jáfọ́gùn onírè, kí n wá gbin àtàtà foríṣà ńlá. Síbẹ̀síbẹ̀ kọ̀ọ̀ náà ni. Kí wàá ní kókó aṣọ tí mo tò jọ? Kí ni kókó gbajúmọ̀ mi pàápàá? Kí ni kókó? Kí ni kókó aṣọ tí ò sẹ́ni tó fẹ́ jogún rẹ̀? Gbogbo oge tó yẹ kọ́ mọ́ bá mi ṣe, mo ti ṣe gbogbo ẹ̀ tán. Èmi Oyèrónkẹ́, mo jọmọ nídìílé olóyè, mo tún fẹ́ ọba. Àmọ́ kàkà kí n lọ́mọ nínú ilé ọlá, kò sí kókó. Bí mo bá wọ aṣọ kan, gbogbo ohun tó bá mu ni mò ń rí lò. Mo wá ń ṣe gbajúmọ̀ lásán. Mi ò rọ́mọ gbẹ́jọ́, mi ò rọ́mọ gbẹ́jọ́. Ó wá sọ mí délérò lẹ́yìn rẹpẹtẹ. Ah! Tó bá ṣe pé èélà tí mò ń ṣe lóṣooṣù ló bá kúkú dúró ni màá gbà fọlọ́hún. Àmọ́ oṣooṣù ni mo kúkú ń ṣe. Ah! Ìwé Elédùà, báwo lọ̀rọ̀ mi ṣe rí báyìí gan?
Orí jẹ́ rí gbẹ́jọ́, orí jẹ́ rí pọ̀n o, orí jẹ́ rí gbẹ́jọ́, orí jẹ́ rí pọ̀n o.
Olúwa mi.
Orí jẹ́ rọ́mọ pè ránṣẹ́.
A kú oríire òní.
Ẹ ṣeun.
Ó kí gbogbo ẹ̀yin olóyè àṣìpa, ìyálòdè, ìyáàdì àgbà, ẹ ṣe ẹkú dìde, ẹ̀yin àgbà ìlú, gbogbo yín la kí o. Ẹ̀yin ìlú, bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ̀yà bàbá ẹ̀jẹ̀ aṣọ̀mọ́ náà lórúkọ. Ẹ ọ̀tún, o ò ní sọ̀rọ̀ tán. Kábíyèsí, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ah, inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fún yín lọ́mọ tuntun yìí. Gbogbo olóyè àkọ̀tún ayọ̀wọ́ká. Kábíyèsí, inú mi dùn gan gan gidigidi gidigidi. Tí n bá ní kí n ròyìn bínú mi ṣe dùn tó, ẹ̀yin olóyè ẹ̀ ní gbà. Kábíyèsí, Elédùà, Elédùà, ọba àjíkí, ọba àjígẹ̀, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ tó fún kábíyèsí wa lọ́mọ tuntun jòjòló. Gbogbo wa àkọ̀tún ayọ̀wọ́ká lọ́la Elédùà. Kábíyèsí, inú mi dùn. Kábíyèsí, àkọ̀tún ayọ̀wọ́ká. Ẹ ṣeun bàbá wa, ó ti yẹ ẹja lọ.
Kábíyèsí o.
Bàbá olóyè tọ́pọ̀.
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọpẹ́ lẹ́nu kánrin kéṣe.
Àṣẹ bẹ́ẹ̀.
Kábíyèsí, ọmọ tẹ́ ẹ bí Ọlọ́run ní fi ṣàbímọ. Ẹ fọ́ pé wẹ́ fòdìgì jóbi o. Olórí ìbejì lẹ́tùn bí ní ìsìn ọkùnrin ní méjèèjì tó. Ẹ jẹ́ àṣẹ báwọn òní lè ti ṣe nígbà ní. Obìnrin ó mọ́lábí o, ọ̀là sọ́wọ́ ọ̀là sọ́mọ. Orógbó ni o, owó ní gbó ní sáyé o, ògbó ọ̀tọ̀ o. Àádùn ni o, ayé òródùn yóò lárin ni o. Ẹja ni o, orílẹ̀ ẹja fi ń labú o, ọ̀là sówó ọ̀là sọ́mọ. Ìrèké ni o, ní pápá bá ń jó àbọ̀wọ̀ fún rèké, ọmọ aráyé ọbọ̀wọ̀ rẹ o. Iyọ̀ ni o, bí ọba sí lọ́bẹ̀ ọbẹ̀ náà ò ní dùn o, ayé rẹ̀ ó dùn yọ̀ lárin ni. Oyin ni o, ẹnìkan ìfọyín sẹ́nu kó rojú o, ayé rẹ̀ ó dùn yọ̀ lárin ni o. Amọ́roro lórúkọ tá a pepo, epo nìrọ̀jú ọbẹ̀ o, ayé rẹ̀ ó dùn o. Kábíyèsí, ẹ ti pó kọ ọmọ náà.
Adégorí ọlá.
Ẹ̀yin ìlú mòye, Adégorí ọlá la sọ ọmọ wa o.
Adégorí ọlá.
Kọ́lọ́ bá ní wò kọ́ dà sí o, Ọlọ́run ní fi ṣàbímọ o, yọ kárí gbogbo ìlú wa o. Irú èyí la máa ṣe lọ́dẹ wa o.
Olúwa mi, ọmọ ìjọ yín pọ̀.
Ẹ̀jẹ̀ mímú.
Adégorí ọlá.
Ẹ̀jẹ̀ mímú.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin àgbà àdúgbò gbogbo yín náà la kí ẹ ṣeun. Ìyá ń di àgbà iṣẹ́ àpò òdò tì.
Yóò tó ló kọ o, kábíyèsí, ẹ kú oríire o, Elédùà ó wò ó.
Ẹ ṣeun ìyálóde.
Ọlọ́run òwú àpọ̀. Àṣé lóòótọ́ ni. Ẹ wò mí, ẹ wò mí wò. Ṣé èmi náà mo wá di ẹni tí àbí ẹ wò mí ẹ wá gbà mí? Elédùà mọ̀ ṣeun.
Kábíyèsí. Ọba ẹ̀dẹ́lẹ̀ lọ́dún àtẹ́rí ọba ẹ̀dẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ rí bẹ́ẹ̀ bá ní bí yóò ṣe rí, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀tún o.
Olúwa mi, Elédùà ló lọ́pẹ́.
Ọ̀tún.
Olúwa mi.
Ọ̀tún ọjà gàjígì. Ẹ káwá aṣojú òtó pé ká sẹ́yìn. Ẹ rí ọ̀tún dúró tì mí pọ̀. Ó tiẹ̀ jẹ́ pé ìyálóde ọmọ jowú.
Ọmọ jowú, ọmọ jowú.
Mo dúpẹ́ lọ́wọ́ yẹn rí ẹ wọ́n ní ẹ wọlé ayò, ẹ wọ́ ọmọ, ẹ wọlé ayò, ẹ wọ́ ọmọ, àìbálẹ̀ ayò láìkún, ẹ wọlé gbogbo wa pátá. A ṣoríire o. Àbímọlé mọ̀ntẹ́dá ọmọ wẹrẹ nílé aládì, àárọ̀ ọmọ gbẹ́jọ́ o, àárọ̀ ọmọ wo, ọmọ rẹ ní ọgbẹ̀yìn wa o. Mo dúpẹ́ o lọ́wọ́ ìlú mòye, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olóyè o, mo dúpẹ́ o. Tàwọn olóyè yàtọ̀ ibẹ̀ báyìí, ó ṣojú ojú wa ló ṣe kòrò àwa tún.
Ẹ wọlé ayò.
Ẹ wọlé o, ẹ wọlé ayò.
Bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi.
Irú pálapàla wo nu? Àpò owó ni wọ́n ń jù sí mi lójú oorun. Mo wá mú owó, mo wá lajú, ojú rẹ̀ mo rí tọrànjú mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Ìyá mi sọ pé kí n wá gbowó ohun tí gbogbo wa ó jẹ.
Ebi náà ní pa mọ́nàmọ́ná kù. Ìyá rẹ̀ ó ní kẹ́ ẹ wá bi èmi léèrè ohun tẹ́ ẹ jẹ.
Sírú àsìkò yìí ló yẹ kẹ́ ẹ wá mọ́ rìnrìn gbèrègbèrè ẹsẹ̀ yín, kẹ́ ẹ sọ pé ẹ̀yin ó bèrè tẹ́jẹ̀, ẹ wá ń dárun mọ́ ń lójú. Ah ah, Ọlọ́run ó dàrún mọ́ yín lójú, àtẹ̀yìn àtàwọn ìyá yín. Ẹ kó sì kúrò níbí. Ẹ kó sì lọ kẹ́ ẹ gbowó lọ́wọ́ wọn. Ẹ rí wọn, ẹ rí wọn. Wọ́n tó dàbí àwọn ọmọ tí ń lọ ń tọrọ oúnjẹ níbi ilé olókùú, àwọn ọmọ jàtijàti àti ìyàwó wòrowòro. Ọlọ́run ó bá yín ṣe, wọn ò ní rọrùn, wọn ò tún ní rí àláhùn lápẹ́rẹ́ wò ní bá yín nù. Wọn láìla Ọlọ́run. Aláì kan tún wá, kan tún wá báyìí nísìn, ó ti di pé mo tún ẹsẹ̀ wá bẹ̀rẹ̀. Ọlọ́run ló má ṣe jọ.
Baálé wa, baálé wa, èmi ló dé tá a ní káwọn ọmọ wa gbowó oúnjẹ wa tẹ̀ ń kanra mọ́ wọn. Ẹ wo o, ìyá mi ti ní bẹ́ẹ̀ bá ti sọ ká má máa jinú o.
Ẹ̀dùn náà ń bí jẹ́jẹ́ làwọn ọmọ ìjókòó lọ́rùn lẹ́ni ilé ayédùn kan mọ̀ bọ̀ bá a sì wí ẹnìkan bí lógún lógún kan bí lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ mọ̀ bí sí ẹ mọ̀ rẹ̀ sí ẹ, òun náà rèé o, òun ló délẹ̀ yìí o.
Ẹ wo, àwọn àgbà sọ wọ́n ní ẹni ṣe ewúrẹ́ mọ́lẹ̀ ní fún lẹ́gẹ̀ẹ́jẹ, àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Sórí kò lè dùn mí fún wọ, torí pé mo mọ̀ pé o ì tí ì tó lé ọkọ wọ̀ tá a fi fẹ́ ọ, ó lé owó ló sàwọn òbí rẹ̀ wọ́n fi fi ọ fún wa lọ́jọ́ náà lọ́hùn. Àmọ́ ká wá sọ wípé kúkúrú tiẹ̀ ọ̀gbọ́n kí wá ló tún wá ṣe ìwọ náà, ìwọ tó tún wá dàgbà, ìwọ náà tún wá ponú. Ṣé bẹ́ẹ̀ bá ní pé kí àwọn ọmọ wa béèrè owó, ẹ̀yin èé mọ àsìkò àti ìgbà tó tọ́ tó yẹ. Nígbà tẹ́mi ń lálàá lọ́wọ́ wípé wọ́n fẹ́ fún mi ní owó látojú oorun tí mo fẹ́ gba àpò owó ńlá, owó tí àwọn kan jẹ̀ràn bàbá ńlá bàbá bàbá mi, wọ́n wá fẹ́ gbé àpò owó ńlá wọn bí wọ́n ti ní káwọn gbé fún mi báyìí, òun ni mò ń lé mú, wọ́n fi ń bá mi ṣe pa lójú oorun báyìí, wọ́n bá bí mo sì ní lé mú báyìí, ọmọ játijàti wọn mọ rí ni mo.
Ọlọ́run ò ní ṣàwọn ọmọ tiwa lólórí burúkú o.
Ọ̀dà náà o, inú kẹ́ ẹ padà wọlé lọ, kí n padà tún oorun sùn, tí n bá ti rówó ń gbà ká mọ sọ̀rọ̀, tàbí kẹ́ ẹ kóra yín kú òbí kẹ́ ẹ lọ́mọ bẹ́ẹ̀ tí máa ṣe àwọn ọmọ ẹ sẹ́mi nìkan mo bí wọn ni.
Baálé mi, ṣé bẹ́yìn ni ní ayédùn káwọn.
Bọ́ bá dírí bẹ́ẹ̀, bọ́ bá soríire náà, èmi nìkan kan wọ́n dà fún kọjú sí. Ọ̀tàn ẹ rè bọ́ wọn, ẹ rè bọ́ wọn. Bí mo ti ń wò yín o, kẹ́ ẹ pàṣẹ fún ìjà lọ, tàbí kí n mú àwọn ọmọ yín kí n bẹ̀rẹ̀ sí fi wọ́n nà yín ní kankan nísìnyí.
Ẹ̀yin ọmọ, ẹ já lọ.
Ṣé Wọ́n ẹ ṣe kò ní dáa fún gbogbo yín papọ̀ yín lórí dàpọ̀. Ah, kí ni ń ṣe wọ́n gan pàápàá? Àdúrà àwọn jàtìjàtì wo re gan. Bàbá bí yín re, ẹ̀yin ẹ má jẹ́ tún lálàá òun, bí ìbá ti lálàá òun la ti bàjẹ́ nù. Bí ìbá ti ọ̀dà yóò mo ti sùn náà tí àlá òun fi wá. Àdúgbò àwọn èèyàn jàtì.
Orí jẹ́ ìrọ́mọ pè ránṣẹ́, orí jẹ́ ìrọ́mọ ṣòkó.
Kábíyèsí o.
Ẹ jèrè. Ọ̀tún rèé, ọ̀tún balóye.
Kábíyèsí.
Ẹ mọ̀ kó gbójú ọjọ́ ṣe rí o.
Ẹ ṣeun.
Ìyá mi ìyálóde. Ẹ ṣe ẹ kú àyè òde àná. Àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, á tún lọ mí.
Ẹ ṣeun.
Ẹ ọkùnrin yéèdè ọ̀rẹ́ òsì.
Olúwa mi, àìgbúrò rẹ àwa máa ń dàdú àbí bò ní àṣìpá.
Mọ̀ ń pẹ́ jù àṣìpa. Ẹ sì dá lé bẹ́ẹ̀. Ẹ má dá lé bẹ́ẹ̀, ẹ má béèrè mi, ẹ má ó tọ́jọ́ bíi mẹ́ta ní ìsìn.
Ọkùnrin, kí ló dé? Padà jáde.
Ẹ dákun ẹ̀yin ìlú o, ìyálóde, ẹ jẹ́ n sáré yọjú sólórí àgbà.
Àǹtí mi ṣe fẹ́ lé dànù nìyẹn, kó máa di wa lọ́wọ́, di wa lọ́wọ́.
Ọkọ mi.
Òjèrè.
Ọmọ onífẹ̀ẹ́ Ọọ̀ni.
Òjèrè.
Àbúǹtẹ́ní ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́.
Ẹ ṣeun.
Adádé owó rẹ̀ mu.
Ẹ ṣeun.
Ṣe ẹ ṣàbínú pé mo ní kán bá ń pè yín wá kí ẹ wá rí mi?
Òpin ní Ṣọlá.
Ẹ má bínú kábíyèsí o. Ẹ má bínú, wọn ò tó yín pé o.
Òpin ní Ṣọlá. Ṣé ọ̀sá le?
Kò lé kábíyèsí. Ọ̀rọ̀ kan mo fẹ́ fi tó yín létí kábíyèsí. Lẹ́nu bíi jọ́ mẹ́ta yìí. Ìmọ̀ ń rẹ̀ mí. Ara mi ò le. N lè jẹun dáadáa.
Ó sì ti lo oògùn bà.
Kábíyèsí, kì í mọ̀ ṣe bá. Mo fi lọ àwọn tó jù ń lọ. Wọ́n wá jẹ́ ó yé mi pé mo fẹ́ra kù.
Èrò ńkẹ́.
Kábíyèsí.
Ó ṣe kí ni?
Mo fẹ́ra kù. Ńgbà mo fi lọ̀ wọ́n, wọ́n lójú mi ń funfun. Wọ́n lọ́wọ́ mi pàápàá funfun. Wọ́n lẹ́sẹ̀ mi náà ń funfun. Èmi náà wá lákìyèsí pé Láti bí òṣùpá 2 èélà mi ń mọ̀ rí.
Oyèrónkẹ́.
Kábíyèsí.
Oyèrónkẹ́.
Kábíyèsí o.
Ilé máa wí fún ọ. Ànílé àánú Ọlọ́run Èṣù.
Èṣù Kábíyèsí.
Elédùà. Elédùà. Kí mo fẹ́ sọ ní ìsìn?
Ọpẹ́ ni. Ọpẹ́ ni.
Àyàfi ìwọ náà o. Ọba tó tó bí aró, ọba rẹ̀ bí ìwọ nìkan náà ló lè ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Èmi náà dúpẹ́
Oyèrónkẹ́, ogún àforítì, ogún àforírọ́.
Mo dúpẹ́.
Wàá wò ó, láyọ̀ là á gbọ́ o.
Àṣẹ.
Wẹ́rẹ́ là á gbọ́ o.
Àṣẹ.
Bọ̀.
Ẹ wá, ẹ wá kábíyèsí, ẹ má sọ fẹ́ni kankan. Ẹ wọ́n jẹ́ ó yé mi pé kí n mọ̀ tí ì pariwo rẹ̀. Kódà àwọn orogún mi mọ̀ jẹ́ wọn gbọ́ o. Ẹ má jẹ́ fẹ́ ó tì yín débẹ̀ o. Bí mo ti fẹ́ nu.
Oyèrónkẹ́.
Bí mo ti fẹ́ nu kábíyèsí. N téèyàn bá bò ní mọ́ níyì.
Ní mọ́ níyì.
Oyún ní fira rẹ̀ hàn o, èèyàn ìfoyún hàn.
Àmọ́dé, Oyèrónkẹ́ olóyún.
Àṣìpà sórí àwọn ìlàrí wọn ò mójú, àmọ́ lótìtọ́ àti lódodo àmọ́ tí olórí ní kí kábíyèsí wá fún.
Ìwòlówó rẹ tá à ń ṣèpàdé ìlú lọ́wọ́. Panagẹ́jìgìjì gbangbẹ́rẹ́.
Gírígìgì gbàngìgì gbàngìrìgìgì gbàng. Ẹ wo Ọlọ́run Olódùà tún ti gbọ̀nà àrà mi yọ sí mi.
Kábíyèsí, bò ó lórí.
Làbí ni o.
Ẹ fi kalẹ̀ sí o, ẹ fi kalẹ̀ sí, ẹ fi kalẹ̀ sí.
Kábíyèsí, kí la tún gbọ́ o.
Olórí àgbà ti fẹ́ ra.
Àbájọ gbàngbìrìgìdì gẹ́gẹ́gẹ́gẹ́ gbàngà. Kábíyèsí.
Tó tó Elédùà. Olúwa mi, àṣẹ lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà. Wọ́n ní ojú tó bá rí ibi tí ọba ti fọ́ yóò padà ríre ń kẹ́yìn. Ayi bẹ́ẹ̀ ni ọ̀tọ̀pẹ̀ ọ̀jọ̀pẹ̀ ìyálóde.
Kábíyèsí, ẹ kú oríire.
Oríire ni o.
Àṣé Yorùbá mọ̀ sọ̀rọ̀. Wọ́n ní bí èèyàn bá dúró sínú òrùn títí tí bòjì a bá ń bẹ̀. Ojú rẹ̀ ò wá ní rí bí. Kábíyèsí, mo bá ń yọ̀, mo bá ń yọ̀, ẹ kú oríire. Elédùn ó gbàgbé rẹ̀ sí ọ lọ. Ẹ wà ní bàbí kú o. Bọ́ bá ti ń bí wọn báyìí wọ́n mọ̀ dúró ni.
Àṣẹ bẹ́ẹ̀.
Àbíyèsí ni gbogbo wọn ó bí. Kábíyèsí, inú mi dùn ọ́. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń kọrin láké ni. Ijó kí n bàjó kó yẹ mọ́, la kí n bàdá kó yẹ màjíjó owó tún bóyá yẹ mọ́, kí n bàjá kó màjíjó owó sì bóyá yẹ mọ́. Kábíyèsí, mo bá yín yọ̀.
Àjípa ọ̀tọ̀pọ̀ ọjọ́pẹ́. Olúwa mi, bí n bá ti ń kú láàfin, n ó fẹsẹ̀ kan délé ọtí.
Ẹ dákun, ẹ bá ń wádìí ẹ wò ń pẹ́ jù. Ẹ bá ti wá dán, ẹ bá ń wí fún yín pé ẹlẹ́kùtù pẹ̀wẹ́ o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ibi tó lọ ló jìn, bí ọba jíhun náà wà bí kò sí tó dùn tó ń tà ń ṣe yìí. Àmọ̀ dúpẹ́ o, gbogbo orúnmọlẹ̀ ẹ mọ̀ ṣeun, ẹ̀yin ládéládé ẹ mọ̀ ṣe o. Kábíyèsí, ẹ dàgbà mọ́mọ́ tó o.
Ẹ̀yin gan nìyá àbúrò. Ẹ sá Ọlọ́run ṣeun. Ìlàrí ọ̀hún dáa.
Èmi láàjù ṣẹ́ mo ṣe, èmi láàjù ṣẹ́ mo ṣe, ẹni ṣẹ̀gùn sí ọlájọ bẹ̀rẹ̀. Èmi láàjù ṣẹ́ mo ṣe, ní ṣẹ̀gùn sí ọlájọ bẹ̀rẹ̀. Èmi láàjù ṣẹ́ mo ṣe, èmi láàjù ṣẹ́ mo ṣe, ẹni ṣẹ̀gùn sí ọlọ́jọ́ bẹ̀rẹ̀. Èmi láàjù ṣẹ́ mo ṣe. Ah.
Àríkẹ́.
Bàbá.
Olówó he ni.
Ah, èyí tí mo rí ó ju owó lọ. Kábíyèsí. Kábíyèsí, ẹ wò mí dáadáa.
Ń wò ó, mo rí pọ̀ oró dẹ́dẹ́ ọkàn dúdú.
Ah, oh, kábíyèsí, bí èèyàn bá gẹṣin nínú mi bí mo ti wà yìí, ah, kò ní kọsẹ̀ rárá.
Ṣáà wò.
Ah, kábíyèsí.
Àríkẹ́.
Kábíyèsí.
Olóyún ọ bàbá. Elédùà.
Kábíyèsí o.
Elédùà, kí ló tún gbà lọ́wọ́ mi báyìí? Ìwọ náà ló lè máa ń bá ń ṣe. O ti lóyún, o ti lóyún.
Àbádìyẹ bá ti wá yẹyin ńkọ́ yóò ṣàbálẹ̀ ìsúnyẹ̀wò.
Kábíyèsí.
Ntọ́.
Olúwa o, Olúwa o, àjòjì gòdògbò máa wọlé Olúwa. Olúwa o, Olúwa o, àjòjì gòdògbò máa wọlé Olúwa. Ọmọdé òmèrè àárín ẹ̀gún sá, ẹ̀ mọ́ wọlé mọ́ rọra. Bàgbà bá ròko èsìsì èsìsì àjò ẹ̀.
Ìyá wa, ẹ máa rọra o.
Ọmọdé ò mọ náà ní tèéfì náà ṣeré, Olúwa mọ́ rọra. Olúwa o, Olúwa o, àjòjì gòdògbò máa wọlé Olúwa.
Kábíyèsí, ṣé mo ní kẹ́ ẹ máa pè mí? Ń gbẹ gbọ̀ngàn lẹ́sẹ̀ mọ́ sáwá.
Ìfàlẹ̀ wá bá òkè sí mi o.
Ìfẹ́ náà mo wá dúpẹ́ lẹ́yìn.
Ó ti dá o. A jẹ́ pé ó dá.
Ẹ ṣé, mo dúpẹ́. Kí ni ọba máa wí? Kí ìran tèmi ọ wọlé síbi ọ̀hún tí wọ́n bá lọ́mọ láyé. Mo dúpẹ́ o. Elédùà, mo dúpẹ́ o. Àwòdìrẹ, mo dúpẹ́. Ẹ kò lẹ́ẹ̀kù mí.
Àwọn torí adébí ó ń gbúfọ̀ fálè mi kábíyèsí.
Náà ni
Ifá náà ló yẹ kẹ́ ẹ máa dúpẹ́ fún. Ifá náà lẹ́ sì ń dúpẹ́ fún.
ìwọ lolùtọ̀nà fá.
Ẹ gbọ́ mi, ẹ ààrẹ òǹgbìfọ̀ lásán ni mí.
Ẹ náà ni ìwọ ẹni tó bá mọ̀nà náà dá ẹ máa tọ̀ ọ́.
Ọ̀dà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kábíyèsí òtò
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọ̀rúnmìlà bára àgbọ̀n mi règún àtòrí ẹni tí èso ọ̀ṣẹ́ bàbá kúkúrú òkè gẹ̀tì.
tó jẹ tí ó tà.
Mo dúpẹ́ o, àtọ́jẹ tó bùtà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ ọpẹ́ òtó, mo dúpẹ́ pẹ̀pẹ́ òkun.
Kábíyèsí aláṣẹ kejì ọ̀sà, orí mi rèé o.
Ìgbìmọ̀ ń jẹ́ ayé.
Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ń ò rọ́bà fíkọ́ba má bàa pa mí. Kábíyèsí, mo wólẹ̀, mo pàgùn mọ́ o. Kábíyèsí, orí mi rèé. Kábíyèsí, àwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀ wọ̀n. Wọ́n bọ̀, wọ́n ní eré tá a bá ṣe fẹ́ dìyẹ ògbé, bó bá pẹ́ títí yóò somi toro sí lẹ́nu. Kábíyèsí, ẹ ṣe tẹ́ ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín tó gbé yín padà láwo re. Tẹ́ ẹ gbọ́ rírú ẹbọ tẹ́ ẹ rú, tẹ́ ẹ gbọ́ ìtùkàṣe tutù tẹ́ ẹ tú, ìbá wa ṣe pẹ́ ẹ pé fálèké, tẹ́ ẹ pọ̀ pẹ̀lẹ́, tẹ́ ẹ pè lólè, ìbá má ṣe é ṣe yànyàn bí ẹni tí ò ní kú mọ́.
Ọ̀run yànyànyàn bí ẹni tí ò jí kú mọ́.
Kábíyèsí, ẹ dúpẹ́ lórí ẹlẹ́dàá yín lẹ́ẹ̀kan sí i.
Mo dúpẹ́ ọ ẹlẹ́dàá mi, orí mi àpérè, orí mi àsùntẹ́. Abániwáyé mọ̀ sí ẹ gbàgbé ọmọ tí gbégbá ajé kárí sórí ṣẹṣẹ lẹ́nu ẹyẹ, ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀gà. Àdùgbàgbà sílẹ̀ ọdún lẹ̀ kò wá rí ọmọ ají fojoojúmọ́ ṣe ń tọ́ da. Mo dúpẹ́ o, Ọ̀rúnmìlà, mo dúpẹ́,
Káàbọ̀,
Kábíyèsí o, kábíyèsí o,
Elédùà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
èmi náà dúpẹ́ tèmi o.
kábíyèsí. Ẹ mọ̀ ni. Bí àwọn mi ò bá mọ̀.
Àwọn àwòrán ilé bàbá mi ní odidi ẹni kémi ò fi ṣètùtù. Lẹ́.
Ẹ sì àgbọ̀ bẹ́ẹ̀ kọ́ la wí dáa lóhùn.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe bá a ṣe wí nù. Wọ́n sì wá gbọ́ ni èṣù ọ̀dàrà tí máa ń fẹ́ kí nǹkan ṣe é ṣe, tí ń fẹ́ kí nǹkan bàjẹ́. Òun ni bó jẹ́ ní búburú ni àbí láìda rẹ̀, bẹ́ṣù ọ̀dàrà bá ti rí irú ẹbọ tó rẹ́ tùtù rẹ̀, gbogbo ohun tó bá fẹ́ kó ṣe ní dídáadáa, ìgbà náà ni ó ṣe é ṣe. Èṣù láàgìrì òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láróyè ń ṣẹ̀jẹ̀, èṣù ọ̀dàrà ni.
Ṣé ìbúrò rẹ̀ tá a wí bá wá ti àgbẹ̀bọ tiẹ̀ tán, nǹkan ó máa dánfẹ́ ni ọ̀hún.
Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti gbẹ́bọ nù.
Àwọn àwòrán olúwa sọ pé èmi mi sì ń gbọ́ ni o, wọ́n ní ẹ fòdìdí ẹni rúbọ ni o, wọ́n ní.
Ẹ wàá mọ̀ pé rúrú ẹbọ ní gbé ni.
Àìrú ẹbọ kì í gbéyàn.
Kì í gbé yẹn. Táwa wí lẹ́yìn ṣe tìfá ló ṣẹ̀wọ̀n.
Tìfá náà ni ọmọ ṣe.
Tìfá ló ṣe.
Tìfá ló ṣe.
Àwọn ò ní àtàjẹ èèyàn sílẹ̀ o, àmọ́ tìfá ṣẹ.
Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Orí mi rèé o.
Ó dáa o, kábíyèsí.
Orí mi rèé.
Kábíyèsí, alòlú àti lọ́rùn àkàlà.
Bẹ́ẹ̀ni.
Omi tó lójú òkú. Ó dífá fún olómi tútù tí í ṣe obìnrin àgbọ̀nmìrègún. Aládé fẹlẹ́dẹ̀ rúbọ.
Gbẹ̀dẹ̀ lára ó máa rọ̀ yín o.
Gbẹ̀dẹ̀ lára ó máa rọ̀ yín.
Sówó.
Àṣẹ.
Yóò rọ̀ yín sọ́mọ.
Àṣẹ.
Yóò máa rọ̀ wá o.
Gbẹ̀dẹ̀
lára ó máa rọ̀ yín o.
Awo yóò máa ju ọ sí.
Àṣẹ.
Ojú ò ní tì ọ́. Àgàrà ò ní dá ọ.
Àṣẹ.
Ò ní sáwo sí. Ẹ wá wò ó. Ẹ̀kọ́ wa ní dákìlù tóbi tó ìkó má lò lórí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn àgbà sì bọ̀ ọ́ ní bí ó bá rú lójú àbílẹ̀ léèrè. Ọmọ oyè mẹ́rin ní bẹ́ńlẹ̀. Àwa fẹ́ kó bá wa bí falẹ́rè léyìí tó jẹ́ pé tó bá gorí àpèrè ìlú ó tùbà yóò tùṣẹ́.
Yóò tùṣẹ́.
Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn gan wà fọ ògbó ọmọ èèyàn. Òun la ṣe ránṣẹ́ sí ọ. Ṣé kí n máa lé orúkọ àwọn ọmọ yìí? Ẹni àkọ́kọ́ Adékúnlé, ẹni ìkejì Adéálé, ẹni ìkẹta Adésínà, ìkẹrin rèé o Adéọlá. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin nu dákun báwa bí falẹ́rè.
Ọ̀dà ẹ̀yin, mo kí gbogbo ẹ̀yin olóyè, ìlú yìí ò ní bàjẹ́, Elédùmarè ọba wa tún ṣe o. Ifá olókun asọ̀rọ̀dayọ̀ barapetu ló alápẹ̀tù ọ̀lẹ́ ló pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangbagbọn. Ifá kokoko láwoláwo tìmì ọmọ aláǹgbásà ọmọ oníra ọmọ oníra ọmọ ẹnìkan sàkàn bí adó erinmi nílé adó òrìṣà ní dìtà mọ̀pó ọlọ́jà ní mọ̀bọ̀ ọ̀sùn bọ́lájókòó ọmọ òkété tí mẹ́yìn ẹ̀rín fọn ọmọ àgbàkà àgbàkàn tí wodò tí rógé àgbè àwodò ọmọ eréjò tí sáré gran gran lórí ewé onílé erékè ọmọ òwọ́wọ́ léjì bọ́lájókòó ọmọ alàgbàlùwọ̀ ẹ̀là òṣòdì ọmọ abúlẹ̀ sòrò. Ifá tó bá ń bẹ lókun kọ́ ọ̀bọ̀ iwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ́tún ọlọ́kànràn lọ́sì àárín ọpọ́n àta ọ̀run má fi bí péré má fòrò lò fọhùn. Bá a bá fọmọ lẹ́sẹ̀ àárín wàsà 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 ire òdì méjì òdì kì í jáde àwọn wọn nílé Kétu díẹ̀ fún ìyá tí ń ṣiṣẹ́ àròsìn tí wọ́n ń pè ládìí tọ́ba lú ayé ò gbọ́dọ̀ jẹ́. Ẹ wo Ifá ò mú o.
Ẹ wá wo kejì.
Ọmọ oyè kejì orúkọ rẹ̀ ti jẹ́.
Adéwálé tó bèrè ní.
Adéwálé ọjọba ìlú yìí, ìlú tùbà ìlú tùsẹ́, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn ire. Ẹ wo ẹ̀yin ìlú, Ifá ò mú o.
Níbo láwà bá yàrá já?
Ẹ bó ṣe kù.
Lẹ́kẹ̀ta.
Ẹ bá wa bèrè.
Báwọn mẹ́rin.
Adésínà. Adésínà.
Ẹ kọ́ lé ní.
Adésínà ọ̀dà. Adésínà lọ́jọba ìlú yìí ni ìlú túbà ìlú tùsẹ̀ ire.
Ilé wí.
Ọ̀yẹ̀kú méjì ní ọ̀yẹ̀ lọ́là lókè wọ́n ṣe bójú lọ́mọ́ adíyá fún ìjì ọ̀yẹ̀. Ẹ wo Ifá ò mú o.
Ẹ ṣe sùúrù. Ìkẹrin Adéọlá yóò mú.
Yóò mú, yóò
Ẹ dákun Adéọlá òun ìkẹrin.
Àwọn yẹ kí Ifá ó lè má Adéọlá, orúkọ rẹ̀ ó dùn gbọ́ létí. Adéọlá jọba ìlú yìí, ìlú tùbà ìlú tùsẹ́ ire. Ẹ̀yin olóyè, bá a bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀ o. Ifá ò mú.
Ifá ò tún má Adéọlá, èmi ò gbà.
Ẹ wo ìgbín tẹnumọ́ gígùn, Ifá yìí ń sọ̀rọ̀ kan o.
Kí ló wí?
Ifá ní orí adé kan bẹ́ńtà, bẹ́ẹ̀ sì ni orí adé nìyí kò gbọ́dọ̀ sùn ta.
Orí adé ń bẹ́ńtà.
Ẹ ronú sí o, ó sì dá mi lójú pé bí bá ti ń sọ yìí ẹ̀yìn odi lẹ́ni ọ̀hún wà.